Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the work closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Àwọn sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Dem never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó lórí kodò bí àdó wọn pẹ̀tẹ́ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó gbójú owó tí wàá máa ní.
Kásà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ.
Ètò tó gbójú owó tí wàá máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó gbójú owó tí wàá máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó gbójú owó tí wàá máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Ṣẹ́yìn ló má gidi bọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́mọ náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media sáwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media, bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àkúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Eégún tó ṣe bí lébe òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you work closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ òòdó kan yòókù lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹgbẹ́ polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sóní kèéta.
Koiki Media, àwọn ní bàbá.
Àdúró tán, àtúnpèrè gédé.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, we bring you work closer to your doorstep.
Àwọn ní bàbá.
Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
To give us latest.
Ladies and gentlemen.
Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú owó.
Ladies and gentlemen.
Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú owó.
Koiki Media is around.
To give us latest.
Koiki Media.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media. A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò ti ìrọ̀lẹ́. A kí yín pé ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀. According to the time ibi tí olúkálùkù wa bá wà jákèjádò gbogbo àgbáláyé ni mo ti kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media, tí mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ajìjàǹgbara. Mo kí yín, ẹ kú àdúrótì, ẹ kú àdúrótì ìran yín. Kò ní sún wa, kò ní rẹ̀ wá. Bẹ́ẹ̀ ni ọba mi Èdùà á mú wa délẹ̀ ìlérí ní ayọ̀ àti àlàáfíà. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ tí ń wọlé, ẹ bá wa share program yìí, ẹ bá wa gbọ́wọ́lé share button, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ far, ẹ jẹ́ kó go viral, kí gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáláyé kí wọ́n súnmọ́ bí kán tó wá padà wá, kán wá máa gbọ́ wa ketekete, kán tó wá máa gbọ́ awareness wa, ohun tí a ní nínú àká fún orílẹ̀-èdè tiwa, tí orílẹ̀-èdè wa bá, tí a bá gba orílẹ̀-èdè wa tí a dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Tí a bá wọlé, olórí ilé là kọ́kọ́ ń kí. Mo kí ọ̀gá mi pàtàkì pàtàkì, Mr. Ọláyọmí Koiki Media. Koiki, mo kí ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú kó lè dáa, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Wọ́n ní ọkùnrin tí ń sun rárá fọkùnrin ẹgbẹ́ wọ́n ní akọ́ṣẹ́ ló ń ṣe. Ẹ kú iṣẹ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wà ní ìlú England tí ẹ ti wá sí Áfríkà, tí ẹ ní ẹ ń ṣetán láti gba ìran yín kalẹ̀ kúrò lóko ẹrú. Ọ̀pọ̀lọpọ̀ wà níbẹ̀ tó yẹ pé wọ́n ìyà yìí pé kò kàn mí, kò kàn mí ni àwọn ń kọ sí ohun tó ń ṣẹlẹ̀ sí ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ tún wá wà ní ìrìn àjò ńbẹ̀ tó jẹ́ pé bí wọn ò ṣe sí Nàìjíríà tó, wọ́n sì tún ń sọ wípé àwọn tún endorse ẹnìkan gẹ́gẹ́ bí olóṣèlú. Àmọ̀ràn mi fún gbogbo ọmọ Yorùbá ni pé jákèjádò gbogbo àgbáláyé, tí a bá kọ̀ láti gba ìran yìí kúrò lóko ẹrú, kò ní ṣẹlẹ̀ sí wa o. But mo wá kẹ́ jẹ́ ká mọ̀ pé ẹrú ayérayé, ibi tí ẹlòmíì á ti jogún ilẹ̀ wa, ohun kan tá padà ṣẹlẹ̀ nìyẹn tí a bá kọ̀, tí a kó ìran yìí, tí a kó kúrò lóko ẹrú ká fẹ̀kan ṣẹ̀kan. This time around, ẹ já gbàgbé ọ̀rọ̀ olóṣèlú. Ẹ wo Mr. Ọláyọmí Koiki Media, kò ń ṣe pé kò wu àwọn náà káwọn náà máa ṣiṣẹ́ ní ìlú England tí wọ́n ti wá sí ilé, tí wọ́n ní wọ́n fẹ́ gba ìran yìí kúrò lóko ẹrú, wípé àwọn ò ní gbà àfi tí a bá gba òmìnira. Ọ̀pọ̀lọpọ̀ ń make millions. Ó wu Mr. Ọláyọmí Koiki náà káwọn náà máa make millions, ṣùgbọ́n ọ̀gá ní àwọn nífẹ̀ẹ́ ìran wọn ju ohun táwọn fẹ́ jẹ. Àwọn nífẹ̀ẹ́ ìran wọn ju nǹkan táwọn fẹ́ jẹ lọ, nítorí pé ẹlòmíì ti fi nǹkan tó fẹ́ jẹ, ó ti fi ba nǹkan tó fẹ́ jẹ jẹ́. Lóòótọ́ lódodo, àní kólíṣẹ́ má ṣiṣẹ́ o, bẹ́ẹ̀ ni àní kólóko má roko, ṣùgbọ́n a little people tí a tó rí tó gbé ìrìn àjò yìí dání, màá bẹ gbogbo ẹ̀yin, gbogbo ọmọ Yorùbá jákèjádò gbàgbọ́láyé, ẹ má takò wá mọ́. Ẹjá máa ṣe tiwa, kẹ́yìn náà kẹ́ máa ṣe tiyín. Bàbá yín tẹ́ fẹ́ endorse yẹn, ẹ máa endorse wọn lọ, ṣùgbọ́n àwa máa sọ wípé bí a ju 50, a máa délẹ̀ lérí, bí ẹ fẹ́ bí ẹ kọ̀, nítorí pé orílẹ̀-èdè Nàìjíríà náà ó ti kan ẹsẹ̀ already, ó ti ṣubú, gbogbo wa la mọ̀. Ìwọ tó bá ń rò bóyá kò tí ì ṣubú by this time, òun tanra ẹ, òun waste time ara ẹ, òun fi àkókò ara ẹ, òfin ṣòfò ní. Orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè tó ti ṣubú ni, tí gbogbo èèyàn ti mọ̀. Orílẹ̀-èdè tí ajínigbé tí ó ń wọ báràkì sójà, tó dẹ̀ ń jẹ báràkì sójà tó ń jẹrun. Ìlú wo lẹ ti rí tó ti ń ṣẹlẹ̀ jákèjádò gbogbo àgbáláyé? Ìlú tẹ́ ti lè rí tó ti ṣẹlẹ̀, òun ni ìlú àwọn Boko Haram, bí àwọn Iran, àwọn Afghanistan wọ̀nyẹn. Àwọn ibi tẹ́ ti lè máa rí tó máa ṣẹlẹ̀ náà nìyẹn. Àwọn ibi tí tó jẹ́ pé tí ibẹ̀ náà lọ́wọ́n ará ibi tí wọ́n ti sọ̀kalẹ̀ wá, tó ní wọ́n fẹ́ wá gba ilẹ̀ wa. Tí èmi àti ìwọ tí a bá ti wá lajú kalẹ̀ kí wọ́n gba ilẹ̀ wa, ṣùgbọ́n pé tí a bá dé ọ̀dọ̀ Ọlọ́run Elédùmarè tó jọ dá wa, á bi wá, á bi ẹ́, á dẹ̀ bi mí, á ní níbo ló lajú sí tí àjòjì fi gbalẹ̀. Òun ni wọ́n ń pè ní adọ́run mòótọ́, má dọ́run mòótọ́ o, gẹ́gẹ́ bí a ti máa ń sọ. Mo kí Mr. Ọláyọmí Kóìkí lẹ́ẹ̀kan sí, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú kó lè dá. Mo gbàládùra yìí pé ẹ̀mí yín ò ní sọnù sínú ìrìn àjò yín lágbára àṣẹ Èdùà. Ẹ̀mí ọmọ yín ò ní sọnù, ẹ̀mí aya yín ò ní sọnù, gbogbo afẹ́nifẹ́re yín ẹ̀mí wọn ò ní sọnù lágbára àṣẹ Èdùà. Ẹ̀yin àti olóyè ẹ máa kó wa délẹ̀ lérí lágbára àṣẹ Èdùà. Mo wá tara bẹ́ẹ̀, mo kí bàbá wa, bàbá dáadáa, emeritus bàbá Bánjí Akíntóyè. Ah, bàbá, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú kó lè dá, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Bàbá, a máa rí yín pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára àṣẹ Èdùà. Ẹ̀yin lẹ máa jẹ adùn kíní lójú ẹ̀mí yín la ṣe máa gba Yorùbá Nation lójú ẹ̀mí yín, àní wá yín tì lágbára àṣẹ Èdùà. Ẹ máa kó adélẹ̀ lérí bó ti wù kó le tó lágbára àṣẹ Èdùà. Ẹ máa kó adélẹ̀ lérí, ẹ àní wá yín tì lásìkò tá a bá dénú inú orílẹ̀-èdè tí a ti máa jẹ adùn, tá a ti máa jẹ ọrọ̀ ọlá lágbára àṣẹ Èdùà. Àní wá yín tì lẹ́ẹ̀kan sí. Mo wá tara bẹ́ẹ̀ mú kí olórí ogun bámbàm, aṣíwájú ogun, olóyè Ìgbòho Òòṣà, olóyè Ìgbòho Òòṣà, Májàsọ́lá one, Májàsọ́lá, orúkọ rere, orúkọ tó yẹ kí ènìyàn máa jẹ́, Májàsí ọlá. Bàbá, ẹ ní jábọ́ o lágbára àṣẹ Èdùà, ẹ ní jábọ́ lágbára àṣẹ Èdùà, ẹ ní jábọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ẹ ti sọnù sínú ìrìn àjò yìí láti ìgbà tá a ti bẹ̀rẹ̀. Mo wá gbà ládùúrà lágbára àṣẹ Èdùà, ẹ̀mí yóò ní bá lọ o, ẹ máa kó wa délẹ̀ lérí, a máa rí yín pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Nígbà tá a bá tún wá gba orílẹ̀-èdè wa, ẹ̀yin náà la tún wá máa pè again pé bàbá, ó yá, ẹ wá kọ́ wa bí a ṣe máa secure border wa, bí a ṣe máa defend orílẹ̀-èdè wa, nítorí pé a mọ̀ pé lẹ́yìn ogun, ogun míì sì tún ń bọ̀, àwa náà mọ̀. Ṣùgbọ́n tí a bá ti wà well prepared, tí a ní ọmọ ogun tó gbójú tó gbóyà, tó dẹ̀ jẹ́ pé nǹkan ìbílẹ̀ bàbá wa ó ń bẹ lọ́wọ́ wọn, kò sí ogunkógun tó wá lè máa bọ̀ tí a ní máa conquer, tí a ní máa borí ẹ̀. Ẹ jẹ́ ká ti bí wò. Ẹ wo orílẹ̀-èdè tí wọ́n ń pè ní ilẹ̀ Israel. Ilẹ̀ Israel, gẹ́gẹ́ bí a ti mọ̀, nígbà tí gẹ́gẹ́ bí ìwé ìtàn bí Jésù ṣe, bí ìgbà tí Jésù wá, Jésù wá kọ́ wọn ohun tí ọmọ Yorùbá tí ò yé wọn nìyẹn lọ́jọ́ ìní, tó jẹ́ pé àwọn akọni akọni wa tó yẹ kán ti fà mọ́ra, kán ró wọn lágbára. Elédùmarè ti ró wọn lágbára tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn agbára kan tó wà tí ìjọba nílò. Ká ní pé a ti ní orílẹ̀-èdè tiwa ni, tí àwa ìjọba orílẹ̀-èdè tiwa ó máa máa ró wọn lé agbára, ibẹ̀ la ti máa provide weapons tí wọ́n á máa lò yàtọ̀ sí agbára tí Elédùmarè fún wọn. Ohun tí ọmọ Yorùbá kùnà láti ṣe, àwọn ọmọ Yorùbá tó wà lórí, tó ń ṣe, tó wà nípò ìjọba lọ́wọ́lọ́wọ́ ni o, nítorí pé ohun tó ń kùnà láti ṣe yẹn, táwa bá gba orílẹ̀-èdè tiwa, àwọn ohun tí àwa máa máa ṣe nìyẹn. Àwọn tó jẹ́ alágbára alágbára tọ́lọ́run ọba rán, àwọn yẹn là á máa pè wípé kọ́ wa bí a ṣe lè ṣe lè, kọ́ wa bí a ṣe lè defend ìlú yìí, kọ́ wa bí a ṣe lè defend border wa. Gbogbo nǹkan kò ní sí pé bóyá wọ́n ń jíni gbé, wọ́n ń ṣe gbá, nítorí pé ẹni tó ń gbé ilé mi, èmi ti mọ̀. Ẹni tó ń gbé ẹ̀gbẹ́ ilé mi, èmi ti mọ̀.
Ẹni tó ń gbé nínú àdúgbò mi, èmi ti mọ̀, èmi dẹ̀ ni màá jẹ́ ọlọ́dẹ fún àdúgbò mi, èmi ni màá jẹ́ ọlọ́dẹ fún ilé mi. Tó túmọ̀ sí pé tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti ń ṣẹlẹ̀, tí mo pe àkíyèsí àwọn ọmọ ogun tó kù, tá gbéra tá débẹ̀, mo fi ń ṣe àkàwé ni o, mo kàn from example ni o, tí a débẹ̀, tí a rí ohun tó ń ṣẹlẹ̀, tí a mú wọn, kò sí pé à á fà á lé ìjọba Yorùbá lọ́wọ́, kò sí pé à á fà wọ́n lé ìjọba Yorùbá Nation lọ́wọ́ tán, ẹnìkan wá gbéra lẹ́yìn, a wá máa sọ pé torí pé àwọn jẹ́ bàbá ìsàlẹ̀, torí pé àwọn jẹ́ kinní kan, àwọn jẹ́ godfather, àwọn ló nílùú, wọ́n wá lọ ṣe títí tí wọ́n á fi bail ẹnìyẹn, tí wọ́n á fi gba bail ẹnìyẹn lẹ́yìn tí wọ́n á fi gbé kúrò ní cell. Àní mọ̀gbà yẹn mọ́, kò ní sí yẹn. Bẹ́ẹ̀ ni, kò ní sí yẹn, nítorí pé àwọn gangan tó ń pè ní criminal, tó ń pè ní criminal nínú Nàìjíríà lénìí, kò sí ẹni tó lè mú wọn. Bí wọ́n mú wọn báyìí, kẹ́ tó kúrò ńbẹ̀, kẹ́ tó kúrò ńbẹ̀, tẹ́ ẹ bá múra èèyàn èmi lára wọn, kẹ́ tó kúrò ńbẹ̀, á délé síwájú yín. Ṣé ìlú nìyẹn? Níbẹ̀ láti rí ọba pàápàá tó tún ń lérí mọ́ ọmọ ìlú wípé òun máa pa, kò dẹ̀ sí ìjọba tó máa mú un, òun ló ní ọ̀gá ọlọ́pàá, òun ló ní kinní kan, òun ló ní gbá. Kò ní sí yẹn nínú ìlú tiwa. Ìlú tiwa ó máa jẹ́ ìlú tí a ti máa wà caring fún àwọn tí à ń ṣèjọba lé lórí. Báwo la ṣe máa wà caring fún àwọn tá à ń ṣèjọba lé lórí? Ni wípé lákọ̀ọ́kọ́, ètò ààbò yẹn ó máa jẹ́ ohun àkọ́kọ́ tí àkọ́kọ́ máa mú ní ọ̀kúnkúndùn, tó máa jẹ́ ohun àkọ́kọ́ tí ètò ààbò tó bá ti wà ní ẹ̀rín ìlú, kò sí àwọn tó ń gbé ní ìlú yẹn, lákọ̀ọ́kọ́ wọ́n á ní àlàáfíà. Wọn ò ní sùn nínú yàrá wọn kán máa bẹ̀rù. In olden days, táwọn bàbá wa, ẹni tó bá wù tó fẹ́ sùn lálẹ́ ló ń tilẹ̀kùn ilé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò ń tilẹ̀kùn. Tí ooru bá mú in olden days, ìta làwọn bàbá wa máa ń sùn, tán á dẹ̀ sùn bẹ̀ mọ́jú. Èmi fún ara mi, ibi tí mo kéré tó yìí, mo sì mọ ìgbà kan tó yẹ pé àsìkò ooru, ìta gbangba la máa ń sùn mọ́jú, tí òun ṣe pé wọ́n fi eléyìí, tí òun ṣe pé bóyá wọ́n fi pa ìtàn fún mi, tí ò dẹ̀ sí nǹkan kan tá a ṣe wá tójú á fi mọ́. Ìgbà yẹn dẹ̀ ní mò ń gbé ọ̀dọ̀ cousin mi kan ni. So àwa ọmọ kéékèèké tá pọ̀ tá wà nílé yẹn a pọ̀. Tó bá ti wá di pé ooru mú wa, a ti ní àpò ṣakaṣaka tí a rán papọ̀ tó tóbi ńlá, gbogbo wa orí ibẹ̀ á tẹ síta gbangba bí eléyìí, ibẹ̀ la dẹ̀ máa sùn mọ́jú. Ìgbà míì ó lè jẹ́ nǹkan bíi 3, 4 lóru lídàájí làá ṣẹ̀ torí òtútù yẹn bá ti wá ń sọ̀kalẹ̀ tó ti ń pọ̀, à ṣẹ̀ wá gbéra, à ṣẹ̀ wá máa wọlé wa lọ. Kò séèyàn tó ń jíyàn gbé as at ìgbà yẹn. But nísìnyí, ìwọ tó wà nínú yàrá ẹ, o ò safe. Kò ní rí bẹ́ẹ̀ tí a bá dé inú ìlú tiwa. Gbogbo wa la ti mọ̀. Ìkejì, kò ní sí pé à ń rin ìrìn àjò lọ sí ìlú kejì. Ìbẹ̀rù á wá gba ọkàn wa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń sìn message náà ń send, wọn ò lè travel mọ́. Kí ló fà á? Ogun ajínigbé. Kí ló dẹ̀ fa ogun ajínigbé? Ta ló fa ogun ajínigbé? Ibi gangan tá à ń lọ ní ìrọ̀lẹ́ nìyẹn. Àwọn kan wọ́n ń sọ, wọ́n ní ṣèbí àwọn Yorùbá kan náà ti ń darapọ̀ mọ́ wọn, ṣèbí àwọn Ìgbò kan ti ń darapọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n àwọn ò wo kí ni ohun gangan tó fa jíjíyàn gbé tí wọ́n ń jíyàn gbé.
Àti wípé ẹ̀yà wo, èdè wo ló kọ́kọ́ bẹ̀rẹ̀? Wọn ò tún wá wo kí ni agenda gan tó fa ajínigbé. Ìkíní, ohun tó fa ajínigbé òun ni pé a fẹ́ gba ilẹ̀ wọn. Àwọn tá a dẹ̀ fẹ́ lọ gbalẹ̀ wọn yìí, alágbára ni wọ́n, nítorí pé gbogbo ẹ̀yà tó wà nínú Nàìjíríà ló ń bẹ̀rù Yorùbá. Gbogbo ẹ̀yà tó wà nínú Nàìjíríà, gbogbo wọn ló ń bẹ̀rù ẹ̀yà Yorùbá, nítorí pé wọ́n mọ̀ pé Yorùbá ní agbára gan. So wọ́n ti mọ̀ wípé Yorùbá ní agbára, wọ́n dẹ̀ ti rí ọ̀pọ̀lọpọ̀ ogun tó ti ṣẹlẹ̀ rí wípé wọn ò borí Yorùbá rí. Àwọn ti wá wò wípé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibìkan, ẹ jẹ́ á kọ́ máa jí wọn gbé, ẹ jẹ́ á máa gba owó ransom lọ́wọ́ wọn, ẹ jẹ́ á lọ máa fi ra ìbọn wọlé, ẹ jẹ́ á máa fi ra nǹkan oríṣiríṣi tá fi máa kọjú ìjà sí wọn. Ohun tí àwọn Fúlàní wá ń ṣe nìyẹn. Níbi tí a ṣiṣẹ́ dé, a ti rí ọmọ Yorùbá tí a ti mú, tó dẹ̀ jẹ́ pé nígbà tí wọ́n máa gbé dé police station, tí àṣírí ohun tí ó fi darapọ̀ mọ́ wọn tó tú, wọ́n wá rí i pé kì í ṣe dúdùn inú ẹ̀, kì í ṣe ìfẹ́ inú ẹ̀ ló fi darapọ̀ mọ́ wọn. Mi ì ní lè sọ details nípa ìyẹn, ṣùgbọ́n màá brief ẹ̀. Tí Fúlàní bá mú ọmọ Yorùbá kan níbi táwa ṣiṣẹ́ dé, tá wádìí dé, tá dẹ̀ rí pé ẹ̀rí tó dájú ni, wọ́n ti wá ń ṣe kinní kan. Wọ́n á, olóyìnbó ń pe kinní kan ní initiate, ohun tí wọ́n fi ipá tán fi tí wọ́n compulsory èèyàn ṣe pé kinní o, o gbọ́dọ̀ ṣe, and ó dẹ̀ gbọ́dọ̀ jẹ́ ìmùlẹ̀, o ò gbọ́dọ̀ sọ̀rọ̀ síta. So ó túmọ̀ sí wípé kò ń ṣe dúdùn ọmọ Yorùbá, kì í ṣe dúdùn inú àwọn kọ̀ọ̀kan nínú ọmọ Yorùbá, tó túmọ̀ sí pé ẹ̀yà tibítibí tí a sì ń sọ yìí, àwọn náà ló sì wà nídìí ẹ̀ tó ń da ilẹ̀ Yorùbá, tó ń da Nàìjíríà rú. Tán bá dẹ̀ wá sọ pé wọ́n fẹ́ da Nàìjíríà rú, a fún wọn ní ààyè, nítorí pé Haúsá ló gbà wọ́n tira kọ́ lọ da Nàìjíríà rú. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá, kán fún wa ní òmìnira tiwa, káwa defend ilẹ̀ tiwa. Òun tọ́ a ti wá rí i pé ìjọba Bọ́lá Ahmed Tinubu, a rí i pé a ti lè sọ pé wọ́n ti kùnà tán, ṣùgbọ́n wọ́n ti ń kùnà lọ́sìn, because 70, let me say 85% wípé wọn ò lè fún wa ní òmìnira, wípé wọn ò lè fún ọmọ Yorùbá ní òmìnira, 85% ẹ̀ ó ti fara wọn sìn. Ẹ̀kọ́ ti ń fojú mímu wọn wípé ọmọ Yorùbá máa, Tinubu ó máa já ọmọ Yorùbá kulẹ̀, tó túmọ̀ sí pé ẹ̀yin tí ẹ̀ ń endorse Bọ́lá Ahmed Tinubu, ó túmọ̀ sí pé ẹ ti ń ṣubú lọ. Ṣùgbọ́n àwa ọmọ Yorùbá, àwa tá a jẹ́ ojúlówó ọmọ Yorùbá, tá a dúró ti bàbá Akíntóyè, àwa tí a jẹ́ ojúlówó ọmọ Yorùbá tá a dúró ti bàbá Akíntóyè, nítorí pé iṣẹ́ tí bàbá Awólọ́wọ̀ gbélé ọwọ́ wọn kan nínú ilẹ̀ Yorùbá wípé kán deliver ẹ̀ kán tó jáde láyé, a rí i pé bàbá Akíntóyè nìkan ló kù sẹ́nu ẹ̀. Gbogbo àwọn tó kù, gbogbo wọn ló já Awólọ́wọ̀ kulẹ̀ náà. Àwa tá a wá wà lé ẹ̀yìn bàbá Akíntóyè, à ń sọ wípé àwa máa jáde kúrò nínú Nàìjíríà tí ò sí ẹ̀dá alààyè kankan tí Ọlọ́run ọba ó máa yọ̀ǹda agbára láti dá wa dúró. Ó ṣèwọ̀ nítorí pé Ọlọ́run ọba ò kì í ṣe ibi, Ọlọ́run ọba ò kì í ṣọba ìkà. Tó túmọ̀ sí pé ìwọ ọmọ Yorùbá tó bá ṣetán láti gba òmìnira, tí wọ́n bá ti pe ìpè, tí bàbá Akíntóyè bá ti pe ìpè, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ já jáde síta. Enough is enough. Ẹ já ṣe kí ni? Ẹ já jáde síta. Àsìkò ti tó láti gba ilẹ̀ wa kúrò lóko ẹrú. Àsìkò tí gbogbo wa ń fojú sọ́nà sí òun ní tó ti dé tán yìí. Ẹ já ti Ìgbòho Òòṣà lẹ́yìn. Tó bá ti pè wá, tó bá pè wá lẹ́ẹ̀kan, ká jẹ ní ìgbà igba. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ń pè bẹ́lẹ̀, àwa ọmọ Yorùbá o, àwa ọmọ Yorùbá o, tán bá ti pe ìpè, ẹ já jáde síta. Mo pàdé bọ̀bọ́ kan ní ọ̀sán yìí ní, ó ní mi nǹkan mọ̀, mo ó wọ́n ti ń sọ̀rọ̀ yẹn lọ kémi tó débẹ̀. Ó ní eléyìí tí gbogbo wọn gan tiẹ̀ sì ń ṣe gan nínú country yìí, ó náà wọ́n sì ń ṣeré ni o. Ní tó bá yá, ó ní gbogbo wa la mọ̀ nǹkan tó yẹ ká ṣe. Ó ní ó yẹ ká ṣe pé ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ni. Ó ní because ó ní wọ́n tẹ̀ ti sún, ó ní òun gẹ́gẹ́ bí èèyàn kan gan báyìí, ó ní wọ́n ti sún nǹkan ògiri. Mo wá rẹ́rìn nígbà tí mo dẹ̀ wá wo ẹni tí òun pẹ̀lú ẹ̀jọ̀ ń sọ̀rọ̀. Ó jẹ́ ẹni tó pé tó máa ń takò mí gan tí bá sọ̀rọ̀ Yorùbá Nation, kò fẹ́ gbọ́. Ṣùgbọ́n mọ̀ pé àwọn olóṣèlú wa corrupt, ó máa ń sọ, ṣùgbọ́n kò ń wá kán tiẹ̀ sọ̀rọ̀ nípa pínpín. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni pé, ǹjẹ́ ó dìgbà tí o bá tó fẹ̀mí ẹ̀ wéwu níwájú Fúlàní? Ṣó dìgbà tó bá tó fẹ̀mí ẹ̀ wéwu tó lọ dọ́rùn mọ́tọ́ kó tó mọ̀ pé Yorùbá Nation ni the only solution? Ṣé ó dìgbà yẹn? Ẹlòmíà ní ẹ wọ́n mọ̀ pé Nàìjíríà máa pín ẹ, but kò tí ì lè pín báyìí. Gbẹ́nu sọ̀hún, gbẹ́nu sọ̀hún. Nàìjíríà eléyìí tí a wà yìí, nínú ọdún yìí ló máa pín, ló máa fàya pátápátá. Nínú ọdún tí a wà yìí ló máa fàya lágbára àṣẹ Èdùà. Tí Ọlọ́run bá sì ń bẹ, tẹ̀mí rẹ̀ wà láàyè síbẹ̀, lágbára àṣẹ Èdùà, inú ọdún tí a wà yìí, inú ọdún yìí ni ọba mi Èdùmàrè á bá mi fa ìlú ìyá. Ẹ̀yin tẹ́ jẹ́ pásítọ̀ wa, ẹ lọ gbáradì. Kò ń ṣe ọmọ ìjọ nìkan ló fẹ́ ja ìjà tó wà lẹ́yìn. Kìdẹ́ ń ṣe ìjà wípé a fẹ́ bá ìjọba jà. Night vigil tó ń bọ̀ kò ń ṣe ìjà wípé a fẹ́ bá ìjọba jà, ṣùgbọ́n kí ìjọba má kọ́ má takò wá o, kọ́ má disturb wa, kọ́ fi wá kalẹ̀ o, kọ́ já ṣe tiwa o. Ìjọba, ẹja ṣe tiwa o, ẹja ṣe tiwa o, à ń sọ báyìí o, ẹ má takò wá o. Ní ẹ̀yin tẹ́ jẹ́ olórí ẹlẹ́sìn Muslim náà, ẹ lọ gbáradì gẹ́gẹ́ bí mo ṣe pe àwọn ti pásítọ̀ lẹ́ẹ̀kan, ẹ lọ gbáradì. Àsìkò tí a wà yìí, Kò ń ṣe àsìkò ìjà ẹ̀sìn, kò ń ṣe àsìkò ìjà ẹ̀sìn. A kì í ja ìjà ẹ̀sìn ní ìlú tiwa. Àwọn tí wọ́n ń jà yẹn, ẹ ti mọ̀ pé kàńdá tí ń bẹ nínú ráìsì, ọmọ àlè bíi ti Olúwo, ọmọ àlè bíi Olúwo, ẹ ti mọ̀ pé àwọn nìyẹn. Ọmọ àlè bíi tani bíi Olúwo, àwọn nìyẹn. Bó ẹ̀rín ẹ̀ ṣe rí nìyẹn. Ẹ̀yin tẹ́ jẹ́ ti àbáláyé náà, mo kí yín o, ẹ kú ìgbáradì o. Má sọ wípé olóṣèlú ló tún fẹ́ fi ìwọ̀nba agbára tí ó wà lọ́wọ́ ẹ, má sọ wípé olóṣèlú ló tún fẹ́ fi ṣiṣẹ́ fún this time around o, nítorí pé àwọn tó àwọn onílẹ̀ wọ́n á kọjú ìjà sí ẹ o, wọ́n á kọjú ìjà sí ìwà tó olóṣèlú tó fẹ́ fi agbára ọwọ́ ẹ tó fẹ́ fi máa support. Àwọn onílẹ̀ wọ́n á kọjú ìjà sí ìwọ àtẹni tó fẹ́ endorse. Ìwọ tó bá pera ilé oníṣẹ̀ṣe tí o lọ, tí o wá gbéra, tí o wá fi orí ilẹ̀ tí Ọlọ́run bá ti jogún ìṣẹ̀ṣe fún ẹ yẹn, tó wá sọ pé o fẹ́ fi nǹkan yẹn, o tún fẹ́ fi ṣiṣẹ́ àgéèsì orí ilẹ̀ tí Ọlọ́run bá ti pèsè, tí Ọlọ́run bá tó dá ẹ sí, tó dẹ̀ ti pèsè ohun tí o jẹ́ yẹn, tó ti pèsè fún ẹ, tó wá sọ pé o fẹ́ fi takò torí mọ́tò tí olóṣèlú promise ẹ pé òun fẹ́ rà fún ẹ, tàbí ilé tí olóṣèlú promise pé òun fẹ́ rà fún ẹ, ilé òun á wó pa ẹ́ ni o. Bẹ́ẹ̀ ni, bó jẹ́ mọ́tò náà rà fún ẹ, ọkọ̀ ńlá ṣekú pa ẹ́ o, lágbára àṣẹ Èdùà. Ìwọ pásọ̀ náà tó sọ wípé olóṣèlú ló tún fẹ́ endorse, pé àwọn ló fẹ́ lọ máa lọ orí òkè fún ara ò kì í rọkùn, bẹ́ẹ̀ ni ara ò kì í rẹ dìé o, ara ò ní rọ̀ ẹ́ o. Ìwọ pásítọ̀ tó sọ wípé torí pé kò lè rí contract gbà, nítorí pé a mọ̀ àwọn pásítọ̀ kan tí wọ́n tẹ̀ tún lọ gba contract fún ọmọ wọn ní Kaduna during the El-Rufai regime, tí àṣírí ṣẹ̀tú, tí case ń wà ní EFCC bá, àmọ́ bóyá wọ́n ti pa mọ́lẹ̀. Ìwọ tó bá wá sọ pé torí pé o fẹ́ gba contract lọ́wọ́ olóṣèlú this time around fún ọmọ ẹ, wípé torí kẹ́nìyẹn lè wọlé, ó ṣiṣẹ́ o, ó ṣe nǹkan gbà o, ara ní ẹ́ kú ni o. Bẹ́ẹ̀ ni, nítorí pé ara ti ń kan wá. Ara ti ń kan wá o, a gbọ́ nǹkan kan mọ́ this time around o. Mo wá padà sórí ẹ̀yin imam, ẹ̀ tẹ́ sọ pé kàkà kẹ́ máa ṣe àdúrà fún ilẹ̀ Yorùbá, ẹni olóṣèlú inú Nàìjíríà lẹ fẹ́ máa ṣàdúrà fún. Ara ò kì í rọkùn, ara ò kì í rẹ dìyẹ, ara ò ní rọ̀ yín o. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ̀yin tí ẹ wá gbé iṣẹ́ yẹn dání ní ti tòótọ́ ní igun mẹ́tẹ̀ẹ̀ta tí mo ti kà kalẹ̀ yìí, àbáláyé ni, pásọ̀ ni, ìmáàmù ni, ẹ̀yin tẹ́ bá gbé dání ní tòótọ́, tẹ́ ń fẹ́ kí ìran yín bọ́ kúrò lóko ẹrú, mo wá ṣe ládùúrà yìí pé àjọ máa délẹ̀ lérí lágbára àṣẹ Èdùà ni o. Kò wá ń ṣe àwọn tí wọ́n fi ẹsẹ̀ kan sílé tán fẹsẹ̀ kan síta o, torí àwọn kan náà méjèèjì náà ń fẹ́ máa ṣe papọ̀ tí ò dẹ̀ possible, wàá gbé kọ̀kalẹ̀ fún kan ni. Bẹ́ẹ̀ ni, ìyẹn ni wọ́n ń pè ní ọ̀dàlẹ̀. Tó bá fẹ́ jẹ́ ọ̀ṣàká, kò jẹ́ ọ̀ṣàká, tó bá fẹ́ jẹ́ òṣòkò, kò jẹ́ òṣòkò. Ṣèyí ṣèyí àfẹ́ yẹn.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò ti tèní. A máa mú nǹkan lẹ̀ ní ìrọ̀lẹ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. A máa gbé yín débẹ̀ gan. Ètò náà ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, tó túmọ̀ sí wípé a máa gbé yín débẹ̀, ó máa lọ fà. Ẹ bá wa share ètò, ẹ bá wa share, bá a gbọ́ lé share button.
Wọ́n ní àjálì. An kai shi kicin ne, an kai shi kicin sabo sabo ne. An kai shi kicin sabo sabo.
Ko wannan yaron ne me yake da suna? Jika.
Waye wannan?
Victor shi ne.
Ah, Patrick!
Ana Patrick.
Ah, Patrick!
Ṣé gbogbo wa la gbọ́ orúkọ tí àwọn sójà yẹn pè ń bẹ̀ yẹn? Mo mọ̀ pé fídíò tí à ń wò yìí, mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ti wò ó láti bí ọjọ́ bíi 3 sẹ́yìn báyìí. Àwọn sójà tí wọ́n ṣẹ̀ pa yẹn ni níbi tí wọ́n ti attack barrack, tí wọ́n sọ barrack da nǹkan míì. Ṣèbí à ń sọ ẹ ní ẹnu wa ń rùn. Ẹ gbọ́ orúkọ tí wọ́n pè mẹ́ yẹn, Patrick. Tẹ́ bá dẹ̀ wo Patrick, ẹ rí i pé bọ̀bọ́ yẹn rí ojú yẹn lára àwọn tó ń pa yẹn. Ah, ó ní this is Patrick. Tẹ́ bá wo àwọn tó ń jẹ́ Patrick, ẹ rí i pé ẹ̀yà méjì ló ń jẹ́ bẹ́ẹ̀. Kí ló dẹ̀ fà á tó fi jẹ́ pé ẹ̀yà kan ló yẹ kó máa jẹ́ bẹ́ẹ̀? Torí mo rí orúkọ yẹn bí orúkọ Yíbò, bọ̀ kí nìdí tí Yorùbá fi tún jẹ́ bẹ́ẹ̀ ni wípé through Catholic Church, ẹni tó bá bí sí Catholic Church ó máa máa mọ, ó máa máa understand ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé ẹ rí i pé kì í ṣe àwọn sójà tí wọ́n ní wọ́n ń pa, kò ń ṣe Haúsá nìkan ni wọ́n ń pa o. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa, ẹ má bínú sí wa. Ọwọ́ wa ló ṣe mistake tẹ ẹ̀rín yẹn. Ká máa bá rí àníyàn wa lọ. Àwọn tí wọ́n ń pa kò ń ṣe Haúsá nìkan o. Bẹ́ẹ̀ ni, irú ẹni tí wọ́n rí yẹn báyìí tí wọ́n sọ pé Patrick yẹn, ó lè jẹ́ ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni ó dẹ̀ lè jẹ́ ọmọ Ìgbò, nítorí pé Ìgbò ń jẹ́ Yorùbá, Ìgbò ń jẹ́ Patrick, Yorùbá náà dẹ̀ ń jẹ́ Patrick. Àjàjà àwa tí wọ́n bí sí Catholic Church, irú èmi báyìí Catholic Church náà bí mi sí. Ẹ já lọ gbáradì o, ká máa endorse ẹ bàbá kan, ẹ bàbá kan ní bàbá wa, ẹ já ṣe fún ní oore ọ̀fẹ́ kan sí, ẹ̀ ń tanra yín ni o. Oore ọ̀fẹ́ ibi ẹyẹ kan tí oore ọ̀fẹ́ kan ṣoṣo tó wà báyìí ni wípé kí gbogbo wa ká pawọ́ papọ̀ ká gba Yorùbá Nation. Àìṣe bẹ́ẹ̀, ìwọ gan tó wà ní òkè òkun, má jẹ́ kí n tàn ẹ́. Àwọn ẹbí ẹ tó wà nílé, wọ́n á dédé ránṣẹ́ sí ẹni o pé wọ́n ti lọ. Tí o ò bá sọ fún gbogbo wọn, ipá tí ìwọ náà bá lè sà, ìwọ tó lè wá sílé, ipá tó bá lè sà, tètè sá, tètè sá. Gbogbo nǹkan la fi ń ja ìjà agbára. Níbẹ̀ la ti máa rí tọ́wọn kan á jáde síta tán. Ibẹ̀ la ti máa rí tó jẹ́ pé àwọn kan owó ni wọ́n á lè fi kalẹ̀. Àwọn kan tiẹ̀ wá wà, àdúrà, ètùtù, gbogbo ẹ̀ òun ni àwọn lè ṣe. Yes, ipa tí olúkálùkù tó bá yẹ kó olúkálùkù kó nínú ìrìnàjò tó wà lẹ̀, ẹja kó ká dẹ̀ fún òótọ́ inú kan ká fi ṣe. Wọ́n ní òótọ́ ló ń gbé orílẹ̀-èdè lékè. Ẹ máa bá mi ká lọ.
So ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ o níbi kíbi tẹ́ bá ti ń gbọ́ ohùn yìí. Ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá, èmi ọmọ yín náà ni o, Mo kàn tún ní kí n ṣàlàyé fún yín ní o, ẹ mọ̀ ká tún rọra gbéra wa débẹ̀ díẹ̀díẹ̀, ìdí tí a fi gbọ́dọ̀ gba orílẹ̀-èdè wa. Mo dẹ̀ ń ṣe àwọn audio yìí kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn tí a pè ní olórí wa ní ìlú Algeria, tẹ́yìn ń pè ní Nàìjíríà, kẹ́ ẹ lè mọ̀ wípé ìkà, àwọn bámbá ni mo yó, mi ò mọ̀ pé ebi ń pa ọmọ ẹnìkankan. Selfish people, greedy people, àwọn la pè lólórí, la pè lólórí ẹ̀sìn, la pè ní elite wa. Díẹ̀ ni mo fi ń ṣe àwọn audio yìí kẹ́ ẹ lè mọ̀ wípé ibi tí ẹ wà, ilé ayé ti kọjá bẹ́ẹ̀ o, ayé ti kọjá gbogbo bẹ́ẹ̀. Kẹ́ ẹ dẹ̀ lè mọ̀ wípé ìyà gidi ni wọ́n fi ń jẹ wá látijọ́ ẹ̀, nítorí pé gbogbo àwọn olówó wa yìí, gbogbo àwọn tá a pè ní elite wa yìí, gbogbo àwọn olórí olóṣèlú wa yìí, látòrí eléyìí tó pè rẹ̀ ní Jagaban àtàwọn ọmọ ìṣọ̀run gbé àtàwọn governor àti gbogbo wọn, gbogbo wọn, àwọn olórí orílẹ̀-èdè ẹlẹ́sìn yín, àwọn tó ń jẹ́ olórí ẹlẹ́sìn gbòógì gbòógì, gbogbo náà ni máa ń wá sílùú òyìnbó, ni wọ́n dẹ̀ máa ń rí bí nǹkan ṣe rí, wọ́n mọ bí nǹkan ṣe ń lọ, torí ọ̀pọ̀lọpọ̀ wọn, ọmọ wọn wà níbí o, wọ́n mọ bí nǹkan ṣe ń lọ. Ṣùgbọ́n nítorí wípé wọ́n jẹ́ ẹni tó jẹ́ wípé wọ́n wà selfish, so wọ́n ti ẹ̀ rò kò tiẹ̀ prick àti wọn pé ah, báwọn èèyàn dẹ̀ ṣe ń jẹ́ ànílé yìí kò dáa. Now, ẹ jẹ́ ká máa wọnú ètò náà lọ. Now, number one, ṣe rí ìdí tí a fi ń ṣe lè kò ń ṣe pé kẹ́yìn nìkan lè gbọ́, afẹ́kẹ́ share fáwọn èèyàn, káwọn èèyàn náà kan tún lè jàǹfààní náà, kan tún lè mọ̀ wípé a gbọ́dọ̀ gba orílẹ̀-èdè yìí o, so that tí bàbá wa Professor Banji Akíntóyè tán bá ti fọn fèrè, kí everybody, kí gbogbo alẹ́ jáde pọ̀. Ìdí ni wípé a rí gbọ́ reliably pé gbogbo ẹ data wọn, wọ́n fowó sí ẹ data, wọ́n fowó sí gbogbo ẹ̀ tẹ́ fi máa ń load fóònù kankan bẹ́ẹ̀ yẹn. It is intentional, it is deliberate. A tún rí gbọ́ wípé ìjọba ológun ti orílẹ̀-èdè Algeria, tí ó jẹ́ wípé ọ̀gbẹ́ni wa Tinubu, ọ̀gágun Tinubu ló ń ṣe olùdarí ẹ̀ lọ́wọ́, wọ́n tún ti mọ̀ọ́mọ̀ máa intentionally disrupt services. So gbogbo àwọn program tẹ́ ń wò lórí YouTube, nǹkan kan, Facebook, ó máa wà more difficult as you approach the day, because wọ́n mọ the power of communication. So wọ́n dẹ̀ fẹ́ kẹ́ máa gbọ́ gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀. So this one will be more easier to share around. Now, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí ni nípa ọ̀rọ̀ títọ́jú àwọn ọmọ kéékèèké wa, the babies, the kids, the children, títọ́jú àwọn ọmọ kéékèèké wa. Tí ẹ bá wò ní orílẹ̀-èdè Algeria tí a ń pè ní Nàìjíríà, ẹ máa rí i pé wọ́n ń fi ìyà jẹ àwọn ọmọ kéékèèké ní eléyìí tí kò dẹ̀ jẹ́ kí ó rí bẹ́ẹ̀. Ṣé ẹ rí nǹkan tí ẹ̀yin fi máa mọ̀ wípé orílẹ̀-èdè Algeria yẹn kò ní ọjọ́ ọ̀la nìyẹn? Nítorí pé àwọn ọmọ kéékèèké, àwọn ní ọjọ́ ọ̀la orílẹ̀-èdè. Ṣé ẹ mọ̀ wípé mo ṣe audio kan tí mo ṣàlàyé nípa bí ẹranko, ẹranko ni o, ẹranko, ajá, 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 ológbò, ẹyẹ, ìgbádùn tí wọ́n ń gbádùn ní ìlú tí a ń pè ní Amẹ́ríkà tí èmi ti rí. Mo sọ fún yín wípé ajá, ajá, ajá ó ní hospital tiẹ̀, ajá ní fire, ó ní fire lane ẹ̀, ajá ní emergency service truck ẹ̀, ó ní àwọn mọ́tò wá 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 tó jẹ́ pé inú run ajá ẹ̀ ni o. Ìwọ náà wá pè pé ẹ wá inú run ajá mi, wọ́n wá gbé mọ́tò, wọ́n máa sáré bọ̀, wọ́n sáré wá gbájá ẹ̀. Ó ní emergency ward ẹ̀, ó ní gbogbo ẹ̀. Ṣóye yín? Mo ti ṣàlàyé yẹn nínú one of the audios. Náà báyà nǹkan tí mi tún wá sọ fún yín ni pé tí wọ́n bá kọ́ ilé níbí báyà, wọ́n kọ́ apartment, ṣóye yín, wọ́n tún wá máa ń kọ́ ibi tí ajá náà ti máa máa ṣeré sí. Ṣé mọ kíní tí jangilofa, jangilofa táwọn ọmọ kéékèèké máa ń gùn yẹn? Àwọn ajá náà ní jangilofa tiwọn. Relay track, àwọn ajá náà ní tiwọn, wọ́n lóhun òṣèré tiwọn. Ṣé mọ worowóró gba worowóró, ìyá rẹ̀ ń ṣe mílíkì lọ́wọ́, àwọn ajá náà ní worowóró tiwọn. In fact, àwọn iléeṣẹ́ wà tó jẹ́ pé oúnjẹ táwọn ń ṣe, nǹkan táwọn ń ṣe, oúnjẹ ajá ni, tó dẹ̀ jẹ́ multi-billion dollars companies. We have them all around America. So tó ń ṣe ń tọ́jú àwọn nǹkan ọ̀sìn lásán, kẹ wá wò pé how wonderful, how great, how better náà ṣe ń tọ́jú èèyàn. Tí wọ́n bá lè ń tọ́jú ẹranko bẹ́ẹ̀ yẹn, mélòó mélòó ẹ̀yin wá wò ó pé ìgbádùn tí ọmọ ènìyàn tó máa máa jẹ. Ṣé ẹ dẹ̀ rí, Ọlọ́run fẹ́ràn ká máa tọ́jú ẹranko. Ah, èmi ti kárí ni nínú ìwé mímọ́ wípé Ọlọ́run ó ní ìfẹ́ sí kí a máa tọ́jú ẹranko, ẹ máa tọ́jú ẹyẹ, máa tọ́jú àwọn nǹkan ọ̀sìn. Ọlọ́run fẹ́ràn sí, ó sì máa ń bùkún fún orílẹ̀-èdè. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé orílẹ̀-èdè tẹ́ ń pè ní Nàìjíríà yẹn kò ń ṣe orílẹ̀-èdè tó ní future tó dẹ̀ lè ṣe rere. Ègún Ọlọ́run ti wà lórí ẹ̀, nítorí pé Nàìjíríà ni mo ti rí tí ẹran tó máa torí bọ rice gbígbóná, tó máa máa fàtẹ́gùn sí, tó máa máa jẹ, a máa máa rẹ́rìn, a máa máa wò ó pé ẹran ti wà possess, kò wà possess, ebi ni.
Ìyá là ń pè ẹ́, ẹ̀yin ṣe rice, ẹ̀ fẹ́ràn jẹ ẹ́, ebi ni kò sì sí nǹkan tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí rárá. Ẹ jẹ́ ká tún wò sí àwọn ọmọ kéékèèké wa. Ṣe mọ̀ pé àwọn náà ní ẹlẹ́dàá tiwọn? Tí ẹ bá ń tọ́jú àwọn ọmọ kéékèèké, ṣòye yín, Ọlọ́run máa máa bùkún ilẹ̀ yín. Ṣùgbọ́n kí la rí ní orílẹ̀-èdè Nàìjíríà? Ìyà náà fi ń jà ọmọ wa. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ẹ̀yin ìyá wa, ẹ̀yin ọ̀dọ́bìnrin wa, you young ladies in your 20s, in your 30s, ẹlòmíì tiẹ̀ ti wọ 40 years, kò má rí. Ó ní àwọn Nàìjíríà guys, wọ́n tiẹ̀ serious kìnnìkan kìnnìkan, wọ́n kàn máa fi hàn ṣe boyfriend ni. Wọ́n á kò ń ṣẹjọ́ wọn, wọn lè fẹ́ ẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀, wọ́n wish, wọ́n like ẹ̀. Ah, Adéníkẹ́ ṣóyẹ, John ṣóyẹ, Adékúnlé tó ń tó ń tó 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 ń befriend ẹ̀, òun náà fẹ́ fẹ́ ẹ̀ bọ̀. Báwo ló ṣe fẹ́ ṣe nígbà tí ò níṣẹ́? Kò lè ró ọmọ yẹn tán rent ilé ṣá, kò lè rent ilé ẹ. Ó kàn ní masters ni, masters yẹn ò wúlò. Àwọn parents ẹ̀ ló ṣe ń finance ẹ̀. So kò ń ṣe pé wú ìkó náà wíṣe ká sọ pé lówó ni, ká ló wà òkè ní náà bá ti marry. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So ọ̀rọ̀ yìí kàn yín gan àti ẹ̀yin ìyá wa tí ẹ ní ọmọ òkókó lọ́wọ́. Ẹ jẹ́ kí n wá sọ fún yín bí wọ́n ṣe ń tọ́jú ọmọ lamẹ́ríkà. Ṣẹ́rí lamẹ́ríkà yìí, tí ń bá tó ní categories of preferences bó ṣe ń tọ́jú èèyàn, èèyàn ẹlẹ́ran ara, èèyàn àkọ́kọ́ tó ń tọ́jú, tó ń mójútó, tìjọba ìlú Amẹ́ríkà mójútó, òun ni ọmọ kéékèèké. Ẹni tó tẹ̀lé tán mójútó òun ni obìnrin. Ṣẹ́rí lẹ́yìn obìnrin tó wá kan àwọn ẹranko, ajá, ológbò, ẹyẹ, even ejò. Wọ́n ń tọ́jú ejò náà. Ṣẹ́rí, ẹ̀mí ti lọ, àwa ti lọ sí event kan rí, ṣóye yín? Bákan ṣe réjò nìyẹn. Ẹ ń bá réjò bí yẹn ṣe lọ tán, mo tún réjò mi. Ń bá ń wá igi pé ń bá ní ẹ má dán wò. Nígbà tí mo dẹ̀ máa rí i, wọ́n dẹ̀ ti pe àwọn kan, pe àwọn yẹn ní animal control. Àwọn yẹn dẹ̀ ti wá. In fact, wọ́n dúró tì wá, ṣóyè yín, tá a tiẹ̀ fi ṣe event yẹn tán ni, because orí field láti ń ṣe event yẹn, dúró tì wá. Wọ́n ti ejò kan tó tún wá jáde, wọ́n mú ara mú bí irin kan, ara ń direct ejò yẹn. Ejò yẹn dẹ̀ fẹ́ jólẹ̀, ejò dẹ̀ ń lọ. Àmọ́ wá wò títí, ó wá yé mi wípé ìdí ẹ̀ ní ejò ṣẹ́rẹ́ ejò wọn bì kò burú. Ejò wọn kàn sáré bite yẹn o, ṣóyè yín? Kò ń sáré bite yẹn bí ejò Nàìjíríà o, torí Nàìjíríà yẹn, oró fún oró, oró fún oró, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ni. Ejò wọn bí òun náà ti mọ̀ pé yìí gan ẹ̀ wicked bẹ́ẹ̀ kàn ní pa àwọn ẹni ra. So àwọn ejò wọn bí gan, ejò wọn tún nice. Ejò wọn kò kàn ní attack ẹ, kò ń ṣe àrùrọ̀ àwọn ejò Nàìjà. Ẹja máa bẹ̀rẹ̀ àníyàn wa lọ. So number three, ẹranko. Then number four, kó tó wá kan ọkùnrin, ọkùnrin ilé egun, because wọ́n mọ̀ pé àwa ní bàbá. So that is why it is absurd for kings and leaders in Yoruba land kan máa put ara wọn síwájú. No, you must take care of the weaker vessels. When we talk of weaker vessels, we talk of children, we talk of women. In fact, a tún tọ́ nǹkan ọ̀sìn kó tó wá kan àwọn ẹranko, nítorí pé bí Ọlọ́run ṣe dá wa ni, àwa ni olórí, àwa ló yẹ ká máa ṣì, ló yẹ ká máa protect àwọn tó jẹ́ weaker ones. Ó yẹ ẹja máa gbéra débẹ̀ díẹ̀díẹ̀ náà. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa ọmọdé. Ṣé rí ọmọ kéékèèké máa ń tọ́jú wọn gan o. Ṣé rí olórin kan kọrin, ó ní ilé ayé bẹ́rí yẹn, ilé ayé tẹ́rí yẹn dàbí pápá ìṣeré. Now, ṣé rí ilé ayé ìrìlẹ̀ ni, ṣóye bí pápá ìṣeré ni. Ṣé rí ní gbogbo àgbáyé, tán bá ti bímọ, wọn ti ní spot tán máa ń gbé wọn sí láti ilẹ̀. Ṣùgbọ́n àwọn tán bá bí ní Nàìjíríà, èmi náà ò mọ̀ nígbà tẹ́mi náà wà Nàìjíríà bíi tiẹ̀ náà ni o, mi mọ̀ pé mo ní problem o. Ìgbà tí mo tó dé ìlú òyìnbó ni mo tó mọ̀ pé, ah, in fact, mo máa ń bira mi nígbà míì wípé báwo mo ṣe survive ní Nàìjíríà náà until I was 40. Òkè question yẹn, ó máa ń wá sọ́kàn mi lójoojúmọ́ pé, ah, torí mo ṣe wà yìí, ọmọ, ah, ọlọ́mọdé àríbi o. Àní tẹ́ lómi tẹ́ bá rí tán bá náà fẹ́ deport ẹ̀ sí Nàìjíríà, ṣóye yín? Mo ti rí màá kan ní Canada náà fẹ́ deport ẹ̀, ó lóun máa commit suicide ẹ̀, ó jump, ó dẹ̀ kú, pé kán tó lè gbóhùn padà, pé wọ́n yà ní gbóhùn padà pé láéláé. Ẹ tún notice yìí pé àwọn tán bá deport láti abroad báyẹn, ti rí wọn ládùúgbò yín rí àbẹ́rẹ́ ayé nǹkan kan báyìí, ẹ rí i pé wọ́n ń normal dáadáa mọ́. Tá a máa ń rò pé ṣe ayé ni. No, their problem is psychological. Tá a máa ń rò pé ṣe ayé wọn normal mọ́, nǹkan tán kàn máa máa ṣe àti ṣiṣẹ́ gan, ó máa le fún wọn. Wọ́n máa ní àwọn àpadà, wọ́n máa máa try, wọ́n máa máa try, wọ́n máa máa try, tí mi gan tó kàn fún máa ríra dáadáa tí ò tiẹ̀ fi ní normal mọ́, wọ́n máa máa try, wọ́n máa fẹ́ padà, because ṣé rí ibi tẹ́ wà yẹn, ọgbà wèrè, ọgbà wèrè gbà ní ọgbà wọn, ọgbà àwọn ẹranko, ọgbà àwọn ẹlẹ́wọ̀n. Ṣe rí Nàìjíríà yẹn, ọgbà àwọn ẹlẹ́wọ̀n ni, ṣóye yín? It is encircled, it is encircled. Ṣe rí àwọn Fúlàní ẹ, àwọn Britain, àwọn Bìrìtìkó, àwọn gangan ni wọ́n dá ọgbà yẹn sílẹ̀, ọgbà àwọn ẹlẹ́wọ̀n bọ̀. Ẹlẹ́wọ̀n ní yìnbọn, ẹ̀yin ò mọ̀, ṣó ti yé yín náà?
Ṣé wàá rí àwọn tó jẹ́ supervisor, tó jẹ́ supervisor ọ̀gá abẹ gangan tán manage ẹ̀ fún Fúlàní, àwọn fún Bìrìtìkó, Fúlàní ni. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé Tinubu tẹ̀yìn ń gèlè yẹn tẹ́ ń pè Jàgàbá ọmọ olódò dẹni, tó bá dé iwájú Sultan àtàwọn northern leaders, ó máa káwọ́ gbẹ̀yìn ni o. Ọ̀dọ̀ yín ló ti ń ṣe gàràgàrà tẹ́kàn ń rò pé nǹkan gidi ni. Na nothing nothing o, ẹ má gọra yín o. Ọ̀tọ̀ kan mo gé fún yín yẹn. Now, ṣé wàá rí àwọn Fúlàní yẹn náà, àwọn ni supervisor. Ṣé wàá rí àwọn supervisor yẹn, ṣó yé yín? Through wọn, àwọn ẹni wọn wá yan àwọn tó ń pè ní lead, because this thing is by hierarchy. So wọ́n á yan àwọn lead. So àwọn lead yẹn, ṣó yé yín, làwọn bí àwọn ọba yín, àwọn lead yẹn làwọn politicians yín, bí àwọn Tinubu, àwọn Ṣèyí Mákindé, àwọn lead làwọn yẹn. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé wọ́n bá máa pa yín, wọn ò ní sọ̀rọ̀, wọn ò lè ṣe nǹkan kan, because àwọn tó ń direct wọn, àwọn northerners ni. Wọ́n dẹ̀ máa lick ass wọn tó fi máa kú ni. Wọn ò dẹ̀ lè gbé ègè sí wọn because ẹ̀mí wọn ò dé. Ṣọ́rọ̀ yẹn yé yín bẹ́ẹ̀ yẹn? Ṣó ti yé yín? So some of the time, torí ìdí tẹ́ fún wa túmọ̀ yín pé ìlú yẹn ò ní future ni pé gbogbo àwọn leaders yín, ẹ lọ wò wọ́n dáadáa, àwọn ọmọ wọn tún bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ wọn sí bẹ́ẹ̀ yẹn o, wọ́n á kó wọn jáde ni. Ṣó ti yé yín? So but ní ìpọ́n tí wàá fi àwọn jẹ oyè, ṣé you understand? So táwọn yẹn tó bá ti ń rí tí wọ́n jẹ tán, dẹ̀ ń fún wọn lówó, wọ́n á fi ipá àwọn ti wà okay, nítorí pé wọ́n wà selfish, wọ́n wà gullible, wọ́n wà foolish. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé aláfẹ́ gbó. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé it will be a curse on you, eh? It is a foolish act on you as an individual, as a supposed citizen. Ká sọ pé a fẹ́ gborílẹ̀-èdè, ajá forílẹ̀-èdè, kó wá máa support a politician, ègún ayérayé ló ń pè sórí ara ẹ̀. Ṣé ẹ jẹ́ kí n máa bá bọ̀? Ṣé ẹ ráwọn ọmọ kéékèèké bíi tán bá ti bí yín, tán bá ti bí yín, ẹ ìwọ tán bá ti bí Nàìjíríà, you are already, tẹ́ bá fẹ́ sá 100 meter lé ayé ẹ, you are already 50 meters behind. Ṣó ti yé yín? You are already 50. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tẹ́ bá rí ọmọ tó bá wá bì tó lọ síwájú gan, tó sáré lọ síwájú gan, ṣó ti yé, tó sáré lọ síwájú gan, ó try, ó try. Torí ẹ̀ ló jẹ́ pé tẹ́ bá rí ẹni tó wà exceptional ní Nàìjíríà tó lùyọ gan, ó try, ó mì pé ẹni yẹn àkàndá ni, because you are already 50 meters behind. Àwọn yòókù ti wà, wọ́n ti wà níwájú. Ṣó ti yé yín? Ṣé ìkan bá kọ́kọ́ bímọ níbí, ah, ọmọ yẹn ti sóríire náà. Ọmọ yẹn, wọ́n kọ́kọ́ máa pè ní citizen. Ṣé mo nǹkan tó ń pè ní citizen? Ṣé lẹ́yìn tẹ́ wà ní Nàìjíríà, ṣó yín nǹkan tó ń pè ní citizenship? Ẹ lè understand. I've said this several times, because Chagoury Lebanese ni, ó ní right jù ẹ lọ. Ìwọ tán bí sí tó, in fact, ìwọ tó jọ́ mi Èkó, tó jọ́ mi Èkó ni o. Àwórí lèmi, àwa la lè kó, àwa la lè kó, àwa la lè kó. Chagoury ẹ, ó ní láti jù ẹ lọ, ó nílẹ̀ jù ẹ lọ, ó lówó jù ẹ lọ, ó ní direct contact, direct access to every resources in Lagos State than you tó pẹ̀lẹ́ ní díjì. Ó ní access sí Lagos resources even than Akíolú tó jọba Èkó. So kò má tán rẹ̀. So ẹ mọ nǹkan tó ń pè ní citizenship. You are not a citizen, you are just a slave, you are just slaves. But kò tí ì lè yẹ, má worry. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí n bá ń sọ yìí, ó máa dàbí insult, but they are not insult. But tá a bá gba orílẹ̀-èdè wa ló tó máa yẹ yín pé, ah, ṣé nǹkan tó ń pè ní kéèyàn jẹ́ ọmọ orílẹ̀-èdè rẹ̀? Torí bó ṣe wà yẹn, tí British bá wá sí Nàìjíríà, ó máa oppress ẹ, wàá serve ẹ ní. Chinese ó máa gba létí Nàìjíríà, á tún fọlọ́pàá mú ẹ. So you are just a slave. Ẹ jẹ́ àfi sílẹ̀ bẹ́ẹ̀. So ìtọ́ bá ṣe bí ọmọ ń bì, ọmọ yẹn ti wá jẹ́ citizen. Ah, àwọn perks ẹ̀ pọ̀, ṣóyè yín? So wá ní, ó ní oríṣiríṣi àwọn benefits tọmọ yẹn máa rí. Ẹ̀yẹn wúrú ọmọ yẹn tán bá bí ọmọ, ó máa ní dókítà tiẹ̀, Ó máa ní dókítà eyín lọ́tọ̀. Ṣé àwọn pé mo tún ṣe audio kan ẹjọ́ nípa bí wọ́n ṣe máa ń ṣe business lamẹ́ríkà tí a ń pè ní ẹnìkan kì í jẹ kí ilẹ̀ fẹ̀, tó jẹ́ pé tó bá jẹ́ dókítà, ẹnìkan ò ní jẹ́ dókítà ojú, kó jẹ́ dókítà ẹsẹ̀, kó jẹ́ dókítà no, wọ́n máa ń pín ni sódà kí owó yẹn kó lè circulate. Ṣé ọmọ yẹn máa ní dókítà eyín, á ní dókítà ojú, á ní dókítà tó ń check heart ẹ̀ àtàwọn vitals ẹ̀, ó wá máa ní dókítà ara generally. Ṣó ti yé yín? Ìmíì tó bá jẹ́ pé báyà gbà tán bí ọ notice nǹkan kan ṣe skin ẹ̀, ṣó ti yé yín, ó tún wá máa ní skin doctor. Ṣé ọ̀rọ̀ tí mo ń sọ ṣó yé yín? So ọmọ yẹn máa máa tọ́jú ẹ̀ gan, máa máa fún l'appointment. Ó ti ní ibi tó ti máa lọ gba abẹ́rẹ́ ilé, ibi tó ti máa lọ gba abẹ́rẹ́ tán, bó ṣe máa máa tọ́jú ẹ̀ nìyẹn. So ẹ jẹ́ kí n fọ àwọn nǹkan kan tí ìyá ẹ̀ bá tún wá complain pé à òun ò báyàṣẹ́ tóun ṣe, iṣẹ́ yẹn kéré, òun ò lówó dáadáa, ṣó yé yín? Wọ́n tún wá máa ń fún wọn ní benefit, wọ́n máa ń fún wọn ní káàdì kan tán fi máa máa ra oúnjẹ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lénìí, àṣà tí èní yìí, Owó tán máa ń fún wọn, ṣó yé yín, per month lórí ọmọ kọ̀ọ̀kan, ó jẹ́ $690. That's like $700. Inú káàdì lówó yẹn máa wà, ṣó yé yín? Wọ́n wá ní kẹ́ mú lọ store, ẹ máa máa lọ fi róúnjẹ fọ́mọ yẹn, ẹ máa máa lọ fi róúnjẹ fún food lásán, oúnjẹ lásán ló lè rà. Even oúnjẹ tiwa náà, oúnjẹ tiwa tá a jẹ́ African, bẹ́ẹ̀ aṣu, ẹ̀wà, gàrí, torí oúnjẹ tiwa ló máa wọ́n, káàdì yẹn náà tún máa rà á. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe ń jẹun tó náà ṣe rówó yẹn gan, purely based on food, ẹ lè jó oúnjẹ yẹn tán lóṣù kan, ẹ má tanra yín. So wọn fẹ́ kí ọmọ suffer rárá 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 rárá. Ṣé tọmọ yẹn bá ti wá ń dàgbà, tó ti ń dàgbà, tó ti ń dàgbà, ẹ jẹ́ kí n sáré fo so many other aspects of the child's growth, she understand? Tó bá ti wá pé báyà bí ọdún 4, tó wá wọ iléèwé, ọmọ yẹn ti wá bọ́ sáyé nìyẹn. Ọmọ yín máa fine gan o, ó máa fine gan, because ẹ̀yin gan ẹ máa ra aṣọ fún aṣọ wà, àwọn aṣọ tó wà pa, tó cheap, tó nice. Ọmọ yín máa fine gan. So tọmọ yẹn bá ti wá gbé sílé ìwé, ọmọ yẹn máa lọ léèwé. Ṣé wàá rí nílé ìwé, wọ́n máa ń fún wọn lóúnjẹ, ṣó yé yín? Wọ́n á fún wọn ní breakfast, wọ́n á tún fún wọn ní lunch. Ẹ jẹ́ kí ni wọ́n á sọ experience kan fún yín. So nígbà tó ọmọ mi tó dẹ̀ lọ léèwé, ọmọ yẹn, you can just ask around, right? Ṣé tọmọ bá ti wọlé ìwé ń bì, tó bá ti ń jẹun, tó bá dé, ah, tó sọ pé tó bá tí wọ́n bá wọ́n ti mọ̀ tí ẹ̀ ń lọ school, tẹ́fẹ́ fún lóúnjẹ, á ní, "No, Dad, no," pọ̀ òun ò jẹun, pọ̀ máa lọ jẹun ní school. They prefer to eat in school. Wọ́n á jẹ breakfast, wọ́n á tún jẹ lunch bẹ́ẹ̀. Tọmọ bá tún dé, ah, ò ní jẹun ní kò jẹun, oúnjẹ tiẹ̀ wà nù fíríjì wọn, they no send you, wọn ò ní jẹ. In fact, o lè má jẹ anything, báyọ̀ kàn jẹ candy àbó jẹ kinní kan títí dijọ́ kejì. So èmi ti máa ń wò pé, ah, ké ó wá dijọ́ kan, so ọmọ mi wá ń ṣe ọjọ́ ìbí. I think it was 4 years, was there about, maybe his fourth birthday or there about. So mo wá lọ sí pre K kinní kan ló wà nígbà yẹn, mo wá lọ sí school wọn. So wọ́n ti ní ká wá ní time yìí, so a máa gbé cake lọ, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Mo wá lọ sí school wọn. So ìgbà tí mo lọ sí school wọn yẹn, tán ṣe sign mi yìí tán, mo wá wọlé. So mo jókòó tì wọ́n nínú class, mo wá rí oúnjẹ tí wọ́n fún wọn. Mo ní, "No wonder." Èmi gan bá ń fún mi nírú oúnjẹ yẹn gan, èmi gan ò ní jẹun nílé mọ́. Kí ló dé? Ṣẹ́rí, ẹ lè believe ẹ. Ṣẹ́rí, wọ́n kọ́kọ́ wọ́n ní bíi basket of fruits tán fún wọn. Àwọn fruit tó nice ni, àwọn fruit tó lógo, ṣó yé yín? Àwọn fruit tó nice, àwọn strawberry, àwọn ẹ kí lorúkọ fruit yìí o? In fact, wọ́n fún wọn lóríṣiríṣi fruits. So àwọn èèyàn jẹ fruits, tán bá jẹ tán, ṣó yé yín, ó ti láwọn bottle drink kan náà wọ́n máa fún wọn. Tán bá fún wọn tán, wọ́n á tún fún wọn láwọn cake. Tẹ́ bá lọ, cake máa ń yapa, cake oríṣiríṣi. Wọ́n á fún wọn ní cake, wọ́n á fún wọn ní some other nice nice things láti jẹ. Ọmọ yìí ó dẹ̀ ń jẹ púpọ̀. Bá ti jẹ díẹ̀, tán jẹ díẹ̀, tán jẹ lé, wọ́n á jẹ lé, wọ́n á jẹ cookie lé, wọ́n á jẹ lé, wọ́n á jẹ lé. Tán bá ti jẹ gbogbo ẹ̀ tán, wọ́n á ti ṣe nǹkan tó máa ṣe fún wọn, wọ́n á tún wá trash gbogbo ẹ̀. So tó bá jẹ yẹn tán, àwa ya picture, a ṣe gbogbo ẹ̀, a ṣe gbogbo ẹ̀. So tó bá ti wá kúrò tó later, wọ́n á tún fún wọn lóúnjẹ míì kan tó wá máa close, kan tó wá máa lọlé. So inú àwọn ọmọ yẹn máa ń dùn, ṣó yé yín, láti lọ ilé ìwé. You will be so surprised that even your kids' teachers at school, they will gain their confidence to the extent that tí nǹkan bá ń sọ ọmọ yẹn bá yóò fọwọ́ bó, ó lè má sọ fún wọn lé ayé ẹ lẹ́nu. Tó bá kàn gbé dé school, tó bá ti gbé dé school tó ń já báyìí, á kàn lọ sọ́dọ̀ teacher ni, á ní, "See my hand, see my hand, it's paining me." Ah, ìwọ gan máa wò pé, "Ah, Junior, ṣé nǹkan mú ẹni? Let me see your hand, you didn't tell me now." Do you understand? Wọ́n máa ń tọ́jú àwọn ọmọ kéékèèké, inú wọn máa ń dùn. Ṣé mọ̀ pé ní Nàìjíríà, táwọn ọmọ bá fẹ́ wọ school, wọ́n wà lọ́lídé, tó fẹ́ resume school, ìrònú máa bá yín ni. Ẹ̀tọ́ rẹ̀ máa sanwó school, ẹ máa ra aṣọ, ẹ máa ra bàtà, ẹ máa ṣe kínní, wàhálà tó ti dé o. Bẹ́ẹ̀ ni kínní kan kínní kan. Ibi reverse is the case. Táwọn ọmọ bá ti ń wọ school báyìí, inú everybody máa ń dùn ni pé yá o tiẹ̀, ẹ wò, ẹ tiẹ̀ máa ẹ tiẹ̀ kún lé kẹ́ máa lọ school. Inú ọmọ gan ń dùn pọ̀ ń fẹ́ padà sí school. Àwọn tínú wọn máa ń dùn díẹ̀ díẹ̀ tá bá fẹ́ ní break ní bí àgbọn tó ti dàgbà díẹ̀, ṣó yé yín, báyìí àwọn tó wà níbi middle school, àwọn bíi middle school yẹn lálẹ́ pé níbi JSS, láti ń gbọ́n díẹ̀ díẹ̀, àti àwọn tó wà ní high school táwọn mọ̀ pé kò dẹ̀ ṣe pé bẹ́ẹ̀ náà tó ń bọ̀, àwọn yẹn mọ̀ pé àwọn máa bá máa lọ sí vacation, inú wọn máa dùn. Tí vacation, tí holiday ẹ bá dẹ̀ ti ń long gan, because especially bí irú ìgbà tá a fẹ́ gba summer holiday yìí, eléyìí tí ò bá ti travel àbí ṣe nǹkan kan nu wọn, inú máa ń dùn pé wò káwọn tiẹ̀ tètè resume school gan, because ibẹ̀ láyé wà. Díẹ̀ díẹ̀ díẹ̀, bó ṣe máa tọ́jú àwọn ọmọ ẹni yẹn, táwọn ọmọ yẹn máa dàgbà, àwọn náà níṣẹ́, ṣó yé yín, àwọn náà bẹ̀rẹ̀ ìgbé ayé wọn. Torí ẹ̀ nílùú yìí ṣe ń gún, wọ́n ń tọ́jú ọmọdé.
Wọ́n tún ń tọ́jú àgbàlagbà, wọ́n ń tọ́jú obìnrin. Ìwọ náà wọlé ayé ẹ̀, wo ibi tó wà yẹn tá ń pè ní Nàìjíríà, òyà tó fi ń já àwọn ọmọ kéékèèké. Ìwọ kan ṣẹjọ́ kan, kó o ṣe nǹkan tí mo sọ kan, lọ sí Òṣòdì, kó lọ wo àwọn ọmọ kéékèèké tí wọ́n ń sun inú bọ́ọ̀sì, pé kan nínú wọn, kó o bí wọ́n pé báwo ló ṣe jẹ́. Èmi lè sọ pé Ìbàdàn ló ń ti sá kúrò nígbà tó ń ti pé 7 years, ló ń ti sá kúrò ní ṣẹjọ wọn ni. Ẹ máa rá àwọn bàbá, ọ̀pọ̀lọpọ̀ bàbá, wọn á ká wọn mọ, wọn á fa gbogbo wọn lórí, wọn á kó wọn lọ sílé kéwú. Ẹ wọn á bẹ̀rẹ̀ sí máa ná alẹ́ àpáta láti kékeré, èdè ìlú ẹnìkan. Ṣé you understand? They didn't even know, eh? They didn't even know because that Arabic language cannot solve any problem. That's the truth. I am telling you nothing but the truth. It cannot solve any world problem. Ṣó ti yé yín? They don't have basic education, and àwọn òbí tó dẹ̀ ń ṣe gbogbo ẹ̀, kò ń ṣe gbogbo ẹ̀ nítorí religion o. Ẹ má ṣì mí gbọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ torí poverty ni o. Ah, ṣe rí ọ̀rọ̀ religion tá a kó sórí gan, poverty ló ń fa ọ̀pọ̀lọpọ̀ o. Èmi ti ṣiṣẹ́ ní Arab club nílùú ìrí. Ìgbà yẹn àgbà mo wà ní school, wọ́n máa ń ṣiṣẹ́ kan, wọ́n máa ń gbé under the table náà, máa ń pa àwọn iṣẹ́ yẹn, máa ń lọ bẹ̀. Ah, bá rí àwọn Arabians yà sí big big boy Arabs, àwọn rich men wọn. Ṣó ti yé yín? Wọ́n máa fa ṣíṣà, máa gbá àwọn ọmọ, àwọn club girls àwọn. Ah, so ìkan wà bẹ́ẹ̀ tó ti ń jẹ́ bí ọ̀rẹ́ mi. Wọ́n á kí ni yẹn bá fún mi, wọ́n á péjọ kan, mo ní, "Ah, pay staff." Mo ní, "But in your place in Saudi," mo ní, "you don't do all these stuff." Mo ní, "You have Sharia, but and this is prohibited." He said, Yeah, that, yeah, it's not allowed." He said it's not allowed. She understand in their place. He now told me something that was profound. He said it's not allowed. He said, but the elite, only them, right? Pé táwọn bá fẹ́ jayé, àwọn á máa travel wá Western world. Ó ní so, ó ní tóun bá padà báyìí, ó ní yeah, the Sharia pé but it's not allowed there, pé but àwọn máa ń rà fún fún gan, àwọn máa tra. Now question tẹ́mi fẹ́ béèrè ni, why hiding? Why do you have to, kí ni pé ẹ o lè bó, o lè tẹ obìnrin lọ́yàn, kó o mú gbó, kó o fa gbó, kó o fa gbọ́ ẹbí ẹ ò lè ṣe ń bì torí kinní kan? I just don't get it. Àwọn ọmọ wa, ẹ ọ̀rọ̀ religion, ẹ o gbọ́dọ̀ gbàwẹ̀ báyìí, ọmọ ọdún 2. Ẹ mo ti rí bàbá kan náà tó ní ọmọ ọdún 2, ẹ ó gbọ́dọ̀ gbàwẹ̀ ọjọ́ 3, ẹ̀mí èṣù wà náà. Ẹ̀mí èṣù rọ́wọ́ ló wà náà? Ẹ̀pọ̀ ń jalè, ọmọ ò ṣe ní jalè. Alẹ́ mi tí mo ń sọ yìí sẹ́, èmi tí mo ń sọ yìí sẹ́, tí n bá fi ẹ̀yìn ọwọ́ mi yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àpá wà bẹ́ẹ̀, táǹtì mi ti ya mí bléèdì nígbà mo wà ní kékeré. Kí ló ṣe wọ́n ní mo jí búrẹ́dì jẹ náà ya mí bléèdì o. Mo jí búrẹ́dì jẹ. Kí wàá ní búrẹ́dì téèyàn máa jíjẹ? Ọmọ kékeré ń bì iṣẹ́ ẹ máa in fact, ìgbà míì ẹ máa command wọn ni, ẹ máa bá wọn fa ni pé you must eat meat, you must eat chicken, you must eat beef, you must eat. Wọn ń jẹ, they no send you, they no dey eat am. Ṣé yàrá àwọn nǹkan báyìí ló ṣe ká gba orílẹ̀-èdè wa, ká lè tọ́jú àwọn ọmọ wa, ká lè mójútó àwọn ọmọ wa, kí àwọn, torí àwọn ní ọjọ́ ọ̀la wa. Do you get what I'm saying? Ṣé rí, kò ń ṣe pé system wọn náà kò ń ṣe pé perfect o, it's not absolute, right? But eléyìí tó dáa jù ló wà nínú program and system wọn. Torí ẹ̀ ló ṣe wá jẹ́ pé ìlú wa, tá a bá ti gba orílẹ̀-èdè wa, ló máa jẹ́ orílẹ̀-èdè tí ó dára jù ní àgbáyé. You know why? Ṣé rí gbogbo nǹkan tó ń ṣe lamẹ́ríkà tó já àwọn nǹkan gidi yẹn tá a lè copy, a máa copy ẹ̀. Àwọn nǹkan tí ò dá bẹ́ẹ̀, ṣóye yín, tá a rí i pé no, these ones, their deficiencies, a máa yọ gbogbo yẹn kúrò. Àwa tá a tún wá ní àṣà ẹ, àwa tá a tún wá ní àṣà ní ìlú wa, ní orílẹ̀-èdè wa, ìlú wa máa dáa gan. So ẹ̀yin ìyá wa, ẹ̀yin arábìnrin wa, mo fẹ́ kẹ́ dìde torí ọ̀rọ̀ yìí kàn yín gangan. Mo sì máa ṣe another audio kó má bàa pọ̀ jù nípa bí a ṣe ń tọ́jú, bó ṣe ń tọ́jú arúgbó níbí. Ìyà làwọn people fi ń jẹ wá o. Oko ẹrú lẹ wà o, ẹ má rò ó. Oko ẹrú, oko ẹrú gidi lẹ wà. Tinubu tẹ́ ń bẹ̀rù gan, tẹ́ ń sọ wípé kinní gan, oko ẹrú lòun náà wà. And let me tell some of you tó ti rán jáde, torí ẹlòmíì kò sí bá a ṣe lè sọ tó, wọ́n ti forí ẹlòmíì, ọpọlọ ẹlòmíì ti lọ fọ́ sókun ẹlòmíì. Majority of our people, they are under spell. Kò sí nǹkan tẹ́ fẹ́ sọ, wọ́n ti ṣépè fún wọn, ìpè yẹn dẹ̀ ti mú wọn. Ṣé you understand? There is nothing you can, their deliverance is not now. Ọ̀pọ̀lọpọ̀ tá a bá gba ìlú wa ní ojú ọ̀pọ̀lọpọ̀ kẹlẹ̀bẹ̀ tẹ́ ti fi lọ̀pọ̀lọpọ̀ lójú ló tó wá máa ṣí. Are you getting my point now?
To some of you that are saying, ah, ẹ ah, kinní kan, because ẹ bá ti ń gbọ́ voice yẹn, kẹ́ ẹ ti mọ̀ pé voice undertone olóṣèlú ni. Ah, báwo la ṣe fẹ́ ṣe báyìí? Ah, wọ́n máa máa pààyàn ìbá èèyàn máa kú ní kinní kan. Kò sẹ́ni tó máa kú, máa gbọ́ra ẹ̀. Ṣọ́ra àwọn olóṣèlú ìtẹ́ ń bẹ̀rù Tinubu àtàwọn sọ́gbẹ́ ẹ̀ tẹ́ ń bẹ̀rù, àwọn máa kó sójà jáde, máa ṣe kinní kan. Àwọn náà ò lẹ́mìí méjì, àwọn lórí méjì, ẹ̀mí kan náà ló wà nù gbogbo wa. Sójà tán fẹ́ kó jáde tán kó bọ̀ fún ẹ́, àwọn náà níyàwó lé wọn lọ́mọ. Kò sẹ́ni tó fẹ́ lọ síta kó má padà sílé. They are all human beings, they are all flesh, they are not spirit. Nǹkan tó máa ń fà tẹ́lẹ̀ ni pé ẹ̀ ń dúró tì wọ́n lọ́rùn. Tán bá ti yìnbọn sókè gbáà, everybody, àbí wọ́n ṣe kinní kan, gbogbo àyàn no. Eléyìí tá a fẹ́ ṣe kò ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀ rárá, no, no way. Bọ̀bọ̀ kankan ni ó ní àsìkò náà ń bọ̀, sójà máa sáré, politician máa sáré. Àsìkò náà la fẹ́ wọ̀ yẹn. Ṣó ti yé yín? Ó máa loud gan, kò ní pẹ́ mọ́. Tí Professor Banji Akíntóyè bá sọ ìjọba ẹ̀ ọmọ ẹjọ́ ẹ̀ la máa gbòmìnira. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Burkina Faso. Àwọn citizen wọn ń jókòó síta pé rárá, ikú tó bá fẹ́ pa president wọn, àwọn fẹ́ rí i. Á dára fún wa o. Ẹ jọ̀ọ́, bá wa share ẹ̀, ẹ jẹ́ káwọn míì tún gbọ́, kán lè mọ̀ wípé ogun tó ń jà wọ́n wà spiritual o. Ẹ kò wà spiritual rárá. Nǹkan tó fà á ni pé ibi tí wọ́n bára wọn, ní ìlú tí wọ́n bára wọn. Á dára fún wa o. Yorùbá nation, no going back, no stopping, no pausing until we reach our destination. God bless you. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, níbikíbi tí ẹ bá ti ń gbọ́ voice note sí Ìfẹ́lódùn àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá. Èmi ọmọ yín náà ni o. Mo tún ní ká máa ṣí ara wa létí ìdí tí a fi fún gbọ́dọ̀ kúrò ní Nàìjíríà, ìlú Ajíríyà tẹ́yìn rò pé Nàìjíríà, ní kíákíá kíákíá, tá a sì gbọ́dọ̀ gba orílẹ̀-èdè òmìnira ti ilẹ̀ Yorùbá. Ìdí yẹn ni o. Mo tún ní kí n wá ní o ká tún ṣí ara wa létí díẹ̀díẹ̀, nítorí tí mo dẹ̀ ṣe ń ṣe voice note yìí, nítorí pé àwọn kan tí wọ́n dẹ̀ ṣì wà, wọ́n ṣì wà neutral, like they are neither here nor there. Some people even still believing in Nigeria pé nǹkan ṣì máa dá kíní kan, àbáwọn tó ṣì ń gbójú láwọn olóṣèlú. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bíi pé ẹ ń ṣẹ́ ẹ̀gúsí sí ẹ̀yìn abọ́ ni o, nítorí pé Nàìjíríà yẹn kò lè ever dá. Eléyìí ò ń ṣe èpè, it's the truth, because ó ti dójú ẹ̀ báyìí ká máa sọ òtítọ́ fúnra wa. So if you are one of those people still believing that one day, one day Nigeria is gonna be good, I can assure you that you're gonna wait till you die, and even your children is gonna wait till they also pass away, because that country will never ever be good. You know why? The foundation matters. Nigeria, wọn create ẹ for your own benefit. Wọn create Nigeria, àwọn kan, àwọn òyìnbó amúnisìn ló create ẹ, because ó yẹ ká máa ṣe àwọn èèyàn wa létí kí wọ́n mọ̀ wípé inú oko ẹrú ni àwọn wà. Ẹrú ni gbogbo wa ń ṣe. Ẹ má jẹ́ ń tàn yín. Àwa kankan ti escape, ṣóye yín? Àwa ti escape kó Nàìjíríà sí i, ṣóye yín? Báwa náà máa ń wálé. So tá a bá travel wálé, mo fẹ́ kẹ́ mọ̀ pé anytime tá a bá ti wọ ìlú yẹn, a ti wà ní ọgbà àjàrà, ọgbà ẹrú ni. Bọ́n nǹkan tó kàn máa ń jẹ́ ká fẹ́ máa rò pé big boy ni wá, ẹ mọ̀ pé ní inú ọgbà àjàrà ẹrú, àwọn task force wà ní làwọn sójà nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So àwa sì ní change díẹ̀, a máa máa bribe wọn, so àwọn máa máa protect wa, wọn ní fẹ́ kí àjẹwà. Irú ìgbé ayé tí àwọn tó pera wọn ní elite, àwọn olówó Nàìjíríà tán tán ń gbé náà nìyẹn. Wọ́n kọ́lé, wọ́n á ṣe fence sí, ó máa ga, wọ́n á gba mọ̀pó, wọ́n á gba sójà, wọ́n á gba gbogbo ẹ̀, wọ́n lè rìn freely. Amẹ́ríkà ń bí wàá rólówó ẹjọ́ máa rìn ládùúgbò, òun kálukú rọ á ń drive tiẹ̀ lọ ní, kò tiẹ̀ sí nǹkan, òun kò tiẹ̀ fẹ́ ní wàhálà pẹ̀lú ẹ̀, because you can sue his ass. But ní Nàìjíríà is a country of no law and order. Ẹ jẹ́ ká sáré wọnú, ẹ jẹ́ ká sáré gbéra wa débẹ̀ díẹ̀. So there are some sectors that are critical to the economic development of every nation. Ṣé ẹ rí ìlú ajíríyà yẹn ni wọ́n ti máa gbé critical sector of economy, wọ́n ti máa gbé fún individual. Ṣé ẹ rí ọ̀rọ̀ pé a ní ẹ̀wẹ̀, ẹnìkan ló ní port, ẹnìkan ló ní gbogbo banking system, ẹnìkan ló import gbogbo nǹkan tó ń rà, ẹnìkan is very very devilish. Kò sí bí ìlú bó ṣe fẹ́ tòrò, bó ṣe fẹ́ dàgbàsókè nínú ìlú yẹn. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ní ìlú yẹn máa rí ẹnìkan ìyẹn á lówó gan-an, ó máa ní owó gan-an, even though bó tiẹ̀ jẹ́ pé source of income ẹ̀ náà, ẹ máa wá, ó máa wà fishy, ó máa lówó gan, ẹ wá máa rí millions, àwọn ò tiẹ̀ ní lóúnjẹ jẹ.
So they prefer people a máa ṣe à láǹkàdédè à bàbá o, bàbá o. Concept tí wọ́n ń lò ní ilẹ̀ Haúsá, alimajiri concept náà fẹ́ introduce sí ilẹ̀ Yorùbá, tí Ọlọ́run kò dẹ̀ ní fún wọn ṣe. Ẹja sáré wọnú ètò náà. Now, there are some key economic factors tó máa ń jẹ́ kí ìlú kí ó develop. Ìkíní ni iṣẹ́ àgbẹ̀, agriculture. Yorùbá wípé tí oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ìlú tẹ́ bá ti rí tó jẹ́ pé wọ́n sì in control of their own agriculture, wọ́n sì in control nǹkan tán lè jẹ, tí Ọlọ́run dẹ̀ tún wá bùkún fúnlẹ̀ wa, tó jẹ́ pé gbogbo inú oko wa ń sìn àwọn Fúlàní bẹ̀, ó kàn lè wọnú oko ẹ kó kàn mí kó fẹ́ ṣe kínní. Wọ́n ti wà nínú ogun, ìlú náà ti wọ wàhálà, ìlú náà dẹ̀ lè develop. Look at our land today. Our agricultural sector is gone. Kò tiẹ̀ sí government. Government cannot provide your security. You can't go into real farming. Ẹ̀yin ẹ wo bàbá wa Awólọ́wọ̀, ṣẹ́ mọ̀ pé iṣẹ́ àgbẹ̀, gbogbo iṣẹ́ ribiribi tán ṣe nígbà yẹn, iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀, one sector náà fi ṣe a whole lot of it. 80% of gbogbo nǹkan tán àṣe fúngbà yẹn, iṣẹ́ àgbẹ̀ náà fi ṣe. Torí ẹ̀ tó ṣe jẹ́ pé bí bàbá yẹn wọ́n ṣe ṣiṣẹ́ tó, nǹkan kan tí wọ́n jà fún ní ọ̀rọ̀ independence yìí. Ah, ó yà mí lẹ́nu. Nǹkan kan ibi tán kàn ti fail nìyẹn, because I was watching the story of how he himself even suffered, bí àwọn òyìnbó amúnisìn bá ṣe mú ọlọ́pàá tán lọ mú tán jù sẹ́wọ̀n tán ṣe gbogbo ẹ̀. Ẹ sọ yìí pé torí ẹ̀ ló ti jẹ́ pé àwọn tán dàgbà tán gbé nígbà yẹn tán bá tún pè fún regionalism, ah, ìfẹ́ ṣépè fún yín o, but ìbínú Ọlọ́run wà lórí yín o, because you saw everything that happened then. Awólọ́wọ̀ gan, ah, bàbá yẹn gan gan wò pé, in fact, wọ́n tì wọ́n níbì kan níbi ẹ̀wọ̀n, níbi ìgbà tán lọ tì wọ́n mọ́lé, wọ́n ṣe wọ́n ṣìbòṣìbò láàrin wọn gan. Wọ́n ní bàbá yẹn lanu ni pé, ah, eléyìí tún ga o, because you are not in control of your security, you are not fully independent. So ẹ bá tún sọ ọ̀rọ̀ regional, àbọ̀rọ̀ ẹ kàn ṣe regional, ẹ kàn ṣe kìnìkan kìnìkan, kàn ṣe restructuring, èpè Ṣàngó Olúkòso ló máa bẹ́ orí ẹ̀ dànù.
Àṣẹ.
Ẹja máa bẹ̀rẹ̀ àníyàn wa lọ. Another one is energy sector. Ọ̀rọ̀ pé a níná gáàsì ní renewable energy ní nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ó wà critical sí development of any nation. Ìdí ẹ̀ ló fi máa yẹ yín pé Nàìjíríà ò lè ever develop. Kò síná, kò sí oil. Nàìjíríà ló ní oil well, crude oil ẹ́. Wọ́n dẹ̀ ní a lot of engineer, wọ́n ní a lot of brain people. Ṣóye yín? Wọ́n á wá mú crude oil yẹn, wọ́n á wá mú, ṣóye yín, wọ́n á mú, wọ́n á wá gbé fún yàn kó lọ bá wọn ẹ́, wọ́n á tà fún yàn pé kó lọ bá wọn renew ẹ̀ wá. Ṣóye yín? So ìyẹn wá lọ, ìyẹn ẹ àwọn yẹn wọ́n á lọ, wọ́n á lọ bá wọn refine ẹ̀ wá, wọ́n á tún wá tà fún wọn padà. Can you imagine that? Eh? So ìlú yẹn ò lè ever develop. Ṣóye yín? Because energy is critical to every nation's development. Epo, torí ẹ̀ ló ṣe jẹ́ pé ẹ máa rí pé anytime ẹ bá ti increase owó epo ní náà, ìlú Nàìjíríà yẹn, gbogbo nǹkan máa wọ́n kíní, because it is a critical sector. So tí orílẹ̀-èdè tí ò bá wà in control of that sector, kò orílẹ̀-èdè yẹn ò kò exist. Ṣó ti yẹ yín kọ ẹ? And let me tell you, gbogbo epo tẹ́ ẹ ní, gbogbo ẹ̀wọ̀ yẹn, wọ́n ti fi gbogbo ẹ̀ mortgage, ti fi gbogbo ẹ̀ yá owó maybe for the next 50 years. So ìwọ tó bá sì ń rò, tó bá foolish enough, tó sì ń rò pé Nàìjíríà go better, oh, àánú ẹ̀ ṣe mí. So number three is manufacturing. Manufacturing is very very critical sector of every nation, pé à ń ṣe nǹkan, production of goods, services, bí aṣọ, electronics, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, machinery generally. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tí bàbá bá ti sọ̀rọ̀, a gbọ́dọ̀ gba orílẹ̀-èdè wa fast fast, because we are like 100 years behind the rest of the world. Manufacturing is very very critical. Kò sí nǹkan tá a lè ṣe ní Nàìjíríà. We are not exporting anything to the outside world. In fact, toothpick tán fi ń yọ eyín tí ẹran bá lẹ́yìn ní ọ̀rọ̀ Nàìjíríà, á import ẹ̀ ní. Báwo nílùú ṣe fẹ́ dàgbà? Báwo lẹ ṣe fẹ́ ríṣẹ́? Another one is finance, banking, insurance and financial services. Ẹ̀yin náà wo nǹkan, just look at banking sector in nílùú Nàìjíríà. Ngbà kan ní kí ni orúkọ bọ̀bọ̀ ọmọ Kánò yìí? Kí lorúkọ ọba Kánò yìí sí yìí? Ọmọ tí ẹ ti gbàgbé orúkọ ẹ̀. Ìgbà kan ló ń go mad. Gbogbo àwọn Yorùbá tó ní báǹkì, ó yọ gbogbo wọn dànù. Ẹ lọ wò ó, is Yorùbá in charge of the banking system in Yorùbá land? I'm not even talking of your Nigeria presently.
Àwa kọ́, àwa kọ́. Another one is technology, software development, IT innovation. Now that is why it is hard kẹ́ tó lè rí country tó máa bá Amẹ́ríkà jà, ṣóye yín, tó máa bá Amẹ́ríkà jà, tó máa win. Àjẹsáré gbé yín débẹ̀. Ṣẹ́rí ẹlẹ́rí China àbẹ̀rí kinní kan, a máa ń ṣe plane, wọ́n ṣe fighter jet, wọ́n ṣe kinní kan. Ah, in fact, tẹ bá ráwọn equipment tí China ń ṣe sí, tẹ bá ráwọn ṣe rí, tẹ bá lọ́wọ́ lọ wádìí ẹ̀ lọ, tẹ wádìí ẹ̀ bọ̀, tẹ wádìí ẹ̀ lọ, ṣe rí software tó wà nínú tó ń bá sọ pé kinní kan wà nínú go tó ń jẹ́ G tó wà nínú software tó mi sọ body o, mi sọ body, software tó wà nínú ẹ̀ yẹn, Amẹ́ríkà ló develop ẹ̀. Ibi tó ti lé nìyẹn. Tí Amẹ́ríkà bá ta equipment fún yín, tí wọ́n tẹ bóyá Nàìjíríà ṣe máa ń ra equipment lọ́wọ́ wọn yẹn, tí wọ́n bá ta equipment fún yín, sóye yín, wọ́n lè control ẹ̀ láti bí, wọ́n lè restrict ẹ̀ tí wọ́n bá fẹ́. Àwọn ibìkan tí wọ́n bá fẹ́ kó dé, wọ́n á restrict ẹ̀ láti bí. So tí orílẹ̀-èdè bá wà tí ò bá, unfortunately, ṣóye yín, àwọn kan, àwọn boys kan tí wọ́n á jókòó, tí wọ́n á discover pé gbogbo nǹkan tó develop yìí ẹ́, inú ifá náà ti mú bẹ́ẹ̀, má jà lọ bẹ̀yẹn tó bá dé yìí. But what I'm trying to say is, àwa ní àwọn èèyàn tí Ọlọ́run ti bùkún, tí wọ́n ní ọpọlọ tán lè develop gbogbo kìíní. Ṣé mọ̀ wípé mo tún sọ fún yín pé tí a bá gba orílẹ̀-èdè wa, possibly àwa la máa jẹ́ orílẹ̀-èdè tí ó ní agbára jù ní àgbáyé, nítorí pé Ọlọ́run fún wa ní agbára to be able to control nature. A lè sọ ọ̀sán dòru. So gbogbo ẹ tẹnìkan máa lẹ̀ mọ́yàn, máa pa ẹni, máa bẹ́ orí ẹni, wọ́n á gbé ẹgbìn ní kò nídìí. Ìwọ farabalẹ̀, má wulẹ̀ gbé ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀dì gbìn só ti yé. So níta bá ti gba orílẹ̀-èdè wa sórí gbogbo agbára yẹn, má worry, àwa máa bẹ́ẹ̀ technologize ẹ̀, so that àwọn country wa máa bá wọn náà wípé, ah, ẹ jọ̀ọ́, Germany lè wá bá sí, ẹ jọ̀ọ́, ah, ọmọ France máa bá wa fa wàhálà kìnnìkan kìnnìkan. A máa ní òkè òkè òkè, ọmọ ń ṣẹlẹ̀, nǹkan kan wà tá a máa tà fún ẹ. So iye báyìí ni, iye báyìí ni, a wá sanwó, a máa ṣe fún tó jẹ́ pé tí àwọn France tán bá kàn tí ń kó equipment wọn tó ń bọ̀ báyìí, tó fẹ́ bẹ̀rẹ̀ wọ̀ báyìí, ọ̀sán kan dòdò ní gbogbo á kàn go black ni. Ìyẹn náà fún máa mọ̀ pé yes, we can technologize it. So ti yé yín? So technology, if you are not in charge of your technology, ó ṣe ń bẹ̀rẹ̀ ni. China náà ṣe ń try láti máa gbára wọn ní bọ̀, àwọn critical software kan sì wà tó jẹ́ pé America ló ní ìdí ẹ̀. Now let's talk about healthcare. A healthy people is a healthy nation, and a healthy nation is a wealthy nation. Ẹ̀yin náà wo orílẹ̀-èdè Nàìjíríà, ìlú Ajíríyà tẹ́ ń pè ní Nàìjíríà, gbogbo oògùn ẹ̀ lè rògùn eléyìí. Àwọn ọmọ Ìgbò ti kó fake oògùn wá. Bẹ́ẹ̀ ra paracetamol, fake ni. Bẹ́ẹ̀ ra kí náà ń pè vitamin C, fake ni. Bẹ́ẹ̀ ra tán, wọ́n dẹ̀ ń pa wá díẹ̀díẹ̀. A máa rí kidney failure, kìnnìkan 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 kìnnìkan. Lamẹ́ríkà bí wọn bí ẹ̀dá òkan lè wẹ́ anywhere kó kàn ra oògùn anyhow láì rí doctor's prescription. Tẹ́ ẹ bá wẹ́ ní pharmacy, tẹ́ kan rògùn, wọ́n ti rí pé àwọn oògùn common ní báyìí, oògùn ikọ́, oògùn orí fífọ́, oògùn bọ̀, àwọn oògùn tó wà critical, àwọn oògùn ara ríro míì gan wà gan tó jẹ́ pé wọ́n ní ìta fún ẹ. Doctor gbọ́dọ̀ sọ pé oògùn yìí ló gbọ́dọ̀ lò. Ẹ̀yin ẹ wo bí tẹ́ pè ní Nàìjíríà, abuse of drug. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá lo oògùn tí ò yẹ kí wọ́n lò gan is drug abuse? Wọ́n dẹ̀ ń pa wá díẹ̀díẹ̀. So a gbọ́dọ̀ gba orílẹ̀-èdè wa kí a lè mójútó ọ̀rọ̀ health care wa, because kò ń ṣe gbogbo nǹkan náà la máa máa rògùn. Ṣé ní gbogbo àwọn ìyá alágbo, eléwé ọmọ eléwé kìíní kan yẹn, ṣó yé yín? It's not that they are bad, ṣó yé yín? In fact, àwọn kìíní yẹn gan wà, ó wà better because majority of them are natural. But the problem is, a ní láti regulate ẹ̀, ṣó yé yín? A ní láti ṣiṣẹ́ lórí ẹ̀. Àwa náà a ní láti package ẹ̀. Yes, there should be regulation. Abuse ló pọ̀ nbẹ̀, a whole lot of it. Báyà cup kan ló yẹ ká mú, báyà kìíní kan ní gbogbo nǹkan yẹn ló yẹ ká ṣe tó dẹ̀ máa wà well defined, well detailed. So a ní láti take charge of our health care. Another one is transportation. When you talk of infrastructure, logistics, transportation, transportation services generally, bí Ọlọ́run ṣe bùkún fún wa tó pẹ̀lú ọpọlọ ta ni ó ti yẹ ká máa build ship tiwa. Ṣùgbọ́n eléyìí tá a fún máa build ship ẹ ní kíní Ibo ló fẹ́ gbalẹ̀ kó ọ̀la ẹ kíní kan kíní kan ní ọkàn ní divert attention wa. Àwọn eléyà tó ní ẹ kíní kan ní ó ẹ kíní. Ó yẹ kán fi owó, gbogbo àwọn owó arányàn lọ sálájì, arányàn lọ sí Jerusalem, tó yẹ kán fi develop innovation. Do you understand what I'm saying? Now, another one is tourism. Ṣé rí, oh my God, Àní mo ń sọ nígbà tí n bá sọ wípé iṣẹ́ máa ya pátá bá gborílẹ̀-èdè wa, kò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ṣe rí ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, ó tún wà blessed tó jẹ́ wípé kò sí ìlú kọ̀ọ̀kan sẹ́. Èmi sọ fún yín sẹ́, àlómi tó wà lóńdó, the deep sea in Ondo, ó ju ti Èkó lọ. Àṣẹ tún gbọ́ yẹn rí ṣá. Tó máa ń sọ̀rọ̀ tourism, torí ẹ̀ ló ṣe máa ń yà mí lẹ́nu tó bá níta ló yẹ ká sáré já mọ́ ọ̀rọ̀ bá ṣe máa gba òmìnira yìí. Àwa ọmọ Ilé Ifẹ̀ ni, because mi ní tàn yín, me, I can argue it from now till next year. Tá a bá gba orílẹ̀-èdè Yorùbá, Ilé Ifẹ̀ ní ìlú ló máa fẹ́ favour jù, because ìtàn wà lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀ gan. Tourism máa yapa ń bẹ̀ gan. Ah, ọmọ, a máa make owó per second ni. Tó máa gbọ̀n tó máa sọ wípé nǹkan per second, tó máa sọ báyìí, ṣẹ́rí gbogbo nǹkan kéékèèké. Kí ló wà ní Mecca? Kí ló wà Medina? Kí ló wà ní Jerusalem? Ah, ilẹ̀ Yorùbá gan ní nǹkan wà. Tó bá ní nǹkan báyìí, a máa lọ wò pé yá nǹkan báyìí, a dẹ̀ máa ṣe, a máa magnify gbogbo ẹ̀, and everybody will be economically liberated. Kò wá sí ìlú ọ̀hún tó jẹ́ pé tó máa sọ pé Elizabeth ní agbàgbà agbàgbọ́ àkàrà bí àwọn náà ṣe máa ń pè wọ́n á lọ bẹ̀. Tó bá ní àìṣẹ́yìn o, pé àwọn Ìṣẹ́yìn o, kíní kan máa bẹ dímọ̀kọ àbí àwọn náà ṣe máa ń pè wọ́n. Tó sọ pé ní Ìṣẹ́yìn o, wípé wọ́n máa ń ṣe òfin, wọ́n máa ń ṣe kíní kan, ìyẹn lásán tourism ni. Tó bá nílùú kan wà, Ọ̀yọ́ ni o, ìlú gángan ni o, àgángan Ọ̀yọ́ ló ti máa rí kíní kan, àwọn èèyàn máa wá káàkiri àgbáyé, wọ́n á wá wò. Kò síbi tó wà ní omi tútù, omi gbígbóná sùn níbìkan, gbogbo ẹ̀ we will magnify it. And there are so many tourism centers tó jẹ́ pé a máa ṣe ẹ̀. In fact, àwọn èèyàn máa troop all around the world ni. Bí ìlú ṣe máa ń develop nìyẹn. Ṣe rí gbogbo kínní a lè rí ṣe tá a bá wà ní Nàìjíríà, torí ìlú yẹn ṣòye yín, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ kí everybody poor ni. So mo ń rọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ kún wa lọ́wọ́, ẹ ṣíà, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́, ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè wa. Ó máa dá for everybody. Ó máa ṣe rí the rate of inú ni bí ni, inú ni bí ni, the rate of amọ́niṣe ni, the rate of àfàìmọ́niṣe ni, ó máa reduce díẹ̀, because kí mo fẹ́ máa bínú ẹ sí onímọ́tò, mo ní mọ́tò, oní private jet, mo ní private jet, onílé tiẹ̀, mo nílé tèmi. Tó kí ni kí mo ń lé ẹ káàkiri fún? Everybody máa wà okay, I am telling you. Then gbogbo problem tá a bá ní within ourselves, internal problem, we can be able to solve it. Ṣẹ́rí, gone are the days mo sì máa ń ráwọn kan ṣe program pé à ọpẹ́lọpẹ́ àwọn òyìnbó, bá a ṣe máa ń para, bá a ṣe máa òkè àgbà, ọpẹ́lọpẹ́ àwọn òyìnbó bọ̀. Ṣé ò ti tó gẹ́? More than 300 years kan fi wá lọ́rùn lẹ̀. Let's go and develop. We have learned too much from there. Àṣírí ṣẹ́rí ẹ̀yin tẹ́ bá mú òyìnbó lẹ̀ mọ̀ wọ́n, àwa kan ti mọ̀ wọ́n. We one on one with that, àṣírí wọn ti tú. Àwa Ọlọ́run fi ẹwà, Ọlọ́run fi ìbùkún sí orí ayé wọn jù wọ́n lọ. Èmi ò tiẹ̀ máa ń pa other black nations o, I'm not talking of. Èmi ń sọ̀rọ̀ nípa Yorùbá, nítorí bá èmi nìyẹn, torí tá a bá gba orílẹ̀-èdè wa, oh my God, and I go see something, I swear to God. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, let's join hands together and pursue this cause and see to its end. Everybody máa wà okay. Ṣé ẹ rí ogun lọ máa dọ̀bálẹ̀ fẹ́ nìkan, ẹ bàbá wa ní kíní kan, kò ní ṣẹlẹ̀ mọ́, kò ní ṣẹlẹ̀ mọ́. Nǹkan tí ó wà tí Ọlọ́run gbé sí ilẹ̀ Yorùbá, ó tó gbogbo wa jẹ, ó pọ̀, ó sàn sílẹ̀, à lè jẹ tán, ìrandíran wa ò lè jẹ tán. And this time is critical. Ṣe rí i pé àwọn Fúlàní wọ́n ti change ọwọ́ ń sìn, Boko Haram ti take over everywhere. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ọ̀pọ̀lọpọ̀ kan tó ń ṣẹlẹ̀, ẹ gbọ́ ní Nàìjíríà o, wọn jẹ́ kẹ́ ẹ gbọ́ o, àwọn náà ń control media o. Nǹkan tá a bá ń sọ fún yín láti ta ló jẹ́ òótọ́ o. Kíní yẹn ò jẹ́ mi náà tẹ́lẹ̀. When I was in Nigeria, brother mi kan wà tó máa ń send information, ó kàn lè send kankan sí mi láti UK ló wà gbà, akẹ́sàlẹ̀ send information kan sí mi pé kí ní bá ṣẹlẹ̀ Nàìjíríà. Ah, but èmi náà, I was a big boy in Nigeria, mo ní íńtánẹ́ẹ̀tì nígbà yẹn gan, mo everything, èmi náà máa ń gbọ́. Ìgbà míì tó bá send kan sí mi, n máa bí ni pé báwo la ṣe lóye, báwo ni wọ́n ṣe mọ̀? Ah, in fact, because there was an incident tó ṣẹlẹ̀ ní Yànà Sọlọ ńjọ́ kan, but fortunately I was there. So èmi kàn mo ti wá kọjá, kí ní ẹ̀ kàn ṣẹlẹ̀ lójú mi tí mo fi kọjá bọ̀ news ò tí gbẹ̀ kankan, ó kàn sáré send ẹ̀ sí mi ni. Ah, báwo yàmi lẹ́nu pé báwo ló ṣe sáré mọ̀? Ó ní ìfà pé news ò tí gbé bí pé bọ̀ mo kọjá níbẹ̀ time gbà yẹn, tó wá rẹ́rìn, kò yé mi gbà yẹn. Èmi náà ṣe mọ̀ ni. Ṣé rí, torí ẹ̀ mo ṣe sọ pé ṣe rí Nàìjíríà yẹn, wọ́n ti fi nǹkan kan bò ó gbogbo. Ṣe rí gbà mí ta bá ń sọ̀rọ̀, ẹlòmíì kan lè máa bínú pé wọ́n insult. It's not insult.
Kò tọ́, òótọ́ ọ̀rọ̀ máa ń korò gan. Brother mi, sister mi, mummy mi, daddy mi, ó máa ń korò torí ó ń dùn. Torí ẹ̀ mo ṣe sọ, ó ń dùn some of us. Ṣẹ́rí tẹ́ bá jáde, tẹ́ tó máa máa rí a lot of things. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ kún wa lọ́wọ́, ẹ jẹ́ ká get job yìí done. Á dára fún wa o. Yorùbá nation, no stopping, no pausing, no going back. Oṣù yìí náà ni ó máa loud gan. God bless you, thank you.
Ọ̀rọ̀ ní gbogbo wa ti gbọ́, ọ̀rọ̀ ní gbogbo wa ti gbọ́ o. Ẹ̀yin tí ò tí ì yé tàbí ẹ̀yin tí ẹ̀ ń pín struggle sí méjì, kódà ọ̀rọ̀ yẹn gan tún kan bàbá wa Ọọ̀ni, nítorí pé a rí pé bàbá ti ń pín struggle yìí báyìí, wọ́n ti ń pín sí méjì. Bàbá kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Jọ̀ọ́, ẹ dìde, ẹ kún wa lọ́wọ́. Ṣèbí bàbá la rí tán jáde lẹ́nu ọjọ́ mẹ́ta tán sọ wípé ẹ Odùduwà nation ni, àti Odùduwà nation àti Yorùbá nation, àní kẹtẹ jẹ́ ká kọ́kọ́ rápálá jáde nínú Nàìjíríà nù. Ẹ jẹ́ á kọ́kọ́ jáde kúrò nínú Nàìjíríà, ká lo gbogbo ipá wa, ká lo gbogbo agbára wa, ká lo gbogbo ohun tí a ní. Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde, ẹ má jọ pa wá tán, ẹ kún wa lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ má má jẹ́ kán fi ilẹ̀ Yorùbá pàtàn ìtàn burúkú, ìtàn tí ò dáa. Ìtàn rere màá ní kán máa pa ń pa ọ̀rọ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ já dìde, ẹ já dìde, ẹ já dìde, ká kún olóyè Ìgbòho Òòṣà lọ́wọ́ bí àwọn Burkina Faso bí wọ́n ṣe kún Traoré, bí wọ́n ṣe kún lọ́wọ́ tó dẹ̀ ń ṣe àṣeyọrí náà. Ẹ wo gbogbo ohun tó ń jẹ́ agbára Burkina Faso, gbogbo ẹ̀ náà kó síta tó fi support bọ̀bọ́ yẹn. Kí làwa wá ń dúró dè? Kí làwa ń dúró dè? Ọlọ́run ti rán Ìgbòho, Ọlọ́run ti rán, Ọlọ́run ti rán. Ẹja kún lọ́wọ́ fún ìgbáyégbádùn gbogbo wa ni, fún ìgbáyégbádùn gbogbo wa ni. Nítorí pé tó bá tiẹ̀ rò bóyá o náwó lọ́wọ́ nínú Nàìjíríà, ǹjẹ́ o lè travel ní ìgbà tó wù ẹ́? Ká tẹ̀ má sọ ti òru, ká má sọ ti journey òru. Jọ̀ọ́, ṣé o lè travel lọ́sàn-án àti àárọ̀ nígbà tó bá wù ẹ́? Ṣé o lè ṣe é? The answer is no. Ẹ kún wa lọ́wọ́, abẹ̀yìn arọ̀yìn, ẹ kún wa lọ́wọ́, ẹ̀yin bàbá yìí. Ah. Ẹ bàbá ẹ̀ dẹ̀ jọ́nà, ẹ jọ́nà, ẹ tún wo arákùn, ẹ wo arábìnrin. Ẹ bá mi lọ sí comment section, èèyàn mi, ẹ bá mi wo comment section, ẹ bá mi wo nǹkan tó wà ńbẹ̀, ẹ bá mi wo nǹkan tó wà ńbẹ̀. Lóòótọ́, orí ètò òun kì í ṣe ibi tí wọ́n ti ń bẹ̀bẹ̀ fowó, ṣùgbọ́n tá bá rẹ́mi tó ń bọ́ lọ náà, ṣé kò yẹ ká rescue ẹ̀ ni? Kí la wà fún? Ah! Wọ́n ti fi ìyà jẹ ọmọ Yorùbá, wọ́n ti fi ìyà jẹ ọmọ Yorùbá. Nǹkan wá ṣetán, ẹni ẹ tún fẹ́ dìde again, ẹ tún fẹ́ sọ pé ẹ tún fẹ́ endorse bàbá kan. Bàbá òṣì, bàbá òfòwò nìyẹn. Gbogbo yín tẹ́ ẹ endorse àtẹni tó ń endorse, ṣé ẹ fẹ́ fojú sunkún ọmọ? Ṣé ẹ fẹ́ fojú sunkún àwọn ọmọ yín? Ẹ̀yin bàbá òṣì, ẹ̀yin bàbá òfò wọ̀nyí. Ẹ́
Ẹ sọ gbogbo ọmọ Yorùbá, ẹ sọ ọmọ Yorùbá dẹ oníbàárà. Ẹ̀yin dẹ̀ fi ẹ kó gbogbo ọrọ̀ tó yẹ kó jẹ́ ti gbogbo ọmọ Yorùbá, ẹ kó sí àkàkà tẹ̀yin nìkan, ẹ̀yin àtàwọn ọmọ yín. Ẹ wòye mọ́tò, ẹ wòye mọ́tò tó ń tò tẹ̀lé ọmọ ààrẹ, ọmọ ààrẹ, láì tí wàá kan ààrẹ. Kì í ṣọ̀rọ̀ mọ́tò 100, more than 100 mọ́tò. Ṣebí gbogbo wa ṣe bá ń rí tó ń tẹ̀lé Ṣèyí nìkan, ṣọ́wọ́n nìkan ló wà nílùú ni? Ẹ̀yin kan araba tó wá sọ, ẹ̀yin kan á tún ní ẹ̀ ká tún ẹ̀ bàbá yín ni kẹ́ ẹ̀ dọ́ọ̀sì ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ dọ́ọ̀sì ẹ̀ fẹ́ ṣorí burúkú, ṣé ẹ fẹ́ fojú sunkún ọmọ yín? Ohun tí èmi wá fẹ́ sọ kí n tó máa kúrò lórí ètò ni pé ẹ jẹ́ ń lo bẹ́lẹ̀ àwa mẹ̀kúnnù. Bí bàbá Awólọ́wọ̀ ṣe sọ wípé àwa la máa gbára wa ńlẹ̀, àwa mẹ̀kúnnù, àwa mẹ̀kúnnù, ẹ já padà lẹ́yìn olóṣèlú. Ẹ kún Yorùbá Nation lọ́wọ́. Tán bá ti pé ìpè, ẹ jẹ́ kí ọmọ Yorùbá wọ́ jáde bìbà. Ẹ jẹ́ kí gbogbo wa tú síta. Àṣírí kan ni mo fẹ́ já yín tán sìn. Ṣe rí gbogbo a máa ń pariwo ìjọba nágbára, ìjọba nágbára, kò ń ṣe pé wọn ò nágbára, ṣùgbọ́n a ṣe nǹkan tó yẹ ká ṣe ni. Tá a bá ṣe nǹkan tó yẹ ká ṣe, ẹ gbàgbé, ẹ gbàgbé. Gbogbo wa la rí ńgbà kan tí kan ṣẹlẹ̀, ṣé kìí ṣe pé gbogbo wọn ti sá lọ ni? Ṣé gbogbo wọn ò ti sá lọ ni? Ṣé gbogbo wọn ò ti sá lọ ni? Mo bẹ̀ wá, mo rọ̀ yín, mo rọ̀ wá. Nígbà tí ẹ pèèyàn lé bàbá yín, ó yan ọmọ Yorùbá as ọ̀gá àwọn army, ó yan ọmọ Yorùbá as ọ̀gá àwọn ọlọ́pàá, ó yan ọmọ Yorùbá as ọ̀gá igbá, ọ̀gá àwò, ọ̀gá kinní kan. Ẹ jọ̀ọ́, pípa tí wọ́n ń pa ọmọ Yorùbá, ṣé ó ti mọ́wọ́ dúró? Ṣé ó ti stop? Síbẹ̀síbẹ̀ wọ́n continue láti máa pa ọmọ Yorùbá ni. Bàbá yín tí ò lè provide ordinary, let's say ordinary security, ordinary security, òun dẹ̀ ń lo gbogbo security tó yẹ kó máa ṣọ́ ìdídì ìlú kan, ó fi ń secure ara ẹ̀. Ẹ wo security tó ń tẹ̀lé ọmọ ẹ̀ nìkan. Ẹ jọ̀ọ́, ṣé wọn ò rí ìlú ní ilẹ̀ Yorùbá tí security tó ń tẹ̀lé Ṣèyí nìkan tó yẹ pé tán bá kó wọn síbẹ̀ tó yẹ pé ó lè secure wọn? Ẹ wá ṣẹrú lábẹ́ ẹnìkan, ẹ wá ṣetán, ẹ wá ní ẹ kí Ìgbòho má sọ̀rọ̀. Ẹ̀yin kan náà ẹ ṣetán, ẹ ní ẹ Ìgbòho fẹ́, ta ló sọ fún yín bẹ́ẹ̀? Ẹ̀yin ẹ̀ ṣe lọ pé bàbá tiyín kó wá lead bí Ìgbòho ṣe lead. Ẹ ṣe lọ pé ẹ̀gbọ́n tiyín kó wá lead bí Ìgbòho ṣe lead. Àṣetán, ẹ máa sọ sọkúsọ, ẹ máa sọ sọkúsọ kiri. Mo fẹ́ bẹ̀ yín ni o, ẹ̀yin dada, ẹ̀yin tí ẹ máa ń pè mí, tẹ́ ẹ máa sọ ìsọkúsọ, ẹ̀yin ti rí àwọn evidence kan, ẹ̀yin ti ṣe kinní kan, ẹ̀yin tẹ́ máa ń sọ ìsọkúsọ, àwọn tẹ́ fẹ́ tẹ̀lé yẹn, Ẹnì kan jáde síta, wọ́n wá fi ọmọ wọn, kán wá fi ọmọ wọn rí. Tó bá jẹ́ pé òótọ́ ló gbé Yorùbá dání lóòótọ́ bí Ìgbòho ṣe ṣe, Ìgbòho jáde síta náà, ó dẹ̀ jẹ́ kó yé wa. Ó fi ọmọ ẹ̀, ó fi ṣẹ́ èpè pé tóun bá gbowó lọ́wọ́ olóṣèlú kankan. Mélòó nínú yín ló lè ṣe? Akọni ni Ìgbòho, ẹ gbàgbé. Mo bẹ̀ wá, mo rọ̀ wá ní o. Tásìkò bá ti tó, ìjà túyáyá, ìjà túyàyà, ẹja tú síta bíbà. Kán yé sọ wá di oníbàárà. Kán yé sọ wá di oníbàárà. Ẹ worú mọ́mì wa yìí báyìí sìn, just ordinary 1,000 lọ́ nídìí báyìí láti fi get oògùn malaria fún ọmọ wọn tó ní malaria, daughter wọn. Can you imagine that? Can you imagine that? Àwọn tó ẹwù kan tó sọ ayé wa dà. Ẹ wo ohun tó sọ ayé wa dà. Elédùmarè á bá wa ṣe o, Ifá á bá wa ṣe. Àwọn onílẹ̀ wọn á gbalẹ̀ wá fún wa o. A ní jábọ̀ o. A ní rí jù báyìí fún ti ìrọ̀lẹ́ ni. Ẹ já tún pàdé ní ọ̀la ní àkókò kákòókò. A máa wá sórí ètò lọ́la tó máa rí wa wò. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa. Ọwọ́ tí ẹ fi tẹ̀lé ní, mo gbà lé àdúrà pé ẹ ní fi gbọ́mọ sí o. Ẹ ní jábọ̀ o, ẹ ní ṣílẹ̀tẹ̀, ẹ ní ṣìṣe, ẹ ní ṣìjẹ o. Wọ́n á gbà ládùúrà wípé àjọ máa délẹ̀ lérí lágbára àṣẹ Èdùà. Ọ̀dàlẹ̀ nìkan ni kò ní bá wa délẹ̀ lérí lágbára àṣẹ Èdùà. Gbogbo ẹ̀dá tó bá ti ń fi inú kan ṣe, tó ń fi tọkàntọkàn ṣe, mo gbà ládùúrà pé irú ẹ̀dá bẹ́ẹ̀ ó máa délẹ̀ lérí lágbára àṣẹ Èdùà. Àṣẹ́gun o, àṣẹ́gun o. Mo wá ní ìwúre tí à á ṣe fún ẹni tó bá gbé òótọ́ dání àti àwọn tó jẹ́ ọ̀dàlẹ̀ lẹ́rìn wa. Mo ní ìwúre kí n tó máa lọ o. Mo ní ìwúre o. Ẹ ṣì wà lórí ètò pẹ̀lú mi, ẹ̀yin olólùfẹ́ wa o. Ẹ̀yin tẹ́ jẹ́ ojúlówó, ẹ gbé òótọ́ dání. Ẹ wà lórí ètò pẹ̀lú mi o. A ti fẹ́ bẹ̀rẹ̀ bẹ́yẹn o.
Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ń dúró gẹ́gẹ́ bí alátakò fúnra Yorùbá tí wọ́n ń gbòkègbodò gbégi dínà gbígba Yorùbá Nation, ó yá, gbóhùn ẹnu mi ṣàṣẹ ìwọ ilẹ̀. Ọ̀bàràká máa ká gbogbo wọn dà sọ́run. Ọ̀bàràká ìbá sọkùnrin ni ló ń ṣàtakò ìran Yorùbá, Ọ̀bàràká máa ká wọn dà sọ́run. Ọ̀bàràká, ìbá sọmọdé, ìbá ṣàgbàlagbà, ọba ní tàbí jòyè ló ń ṣàtakò gbígba Yorùbá Nation, Ọ̀bàràká ó yá máa ká wọn dà sọ́run. Ìbá sọlọ́ṣèlú, ìbá ṣe ìran míì tàbẹ́ni tó súnmọ́ náà Yorùbá bíi kásọ̀rùn ló ń fojú sọ̀rẹ́, tó ń dẹ́yìn sọ̀tá, tó ń wí pé kíran Yorùbá ó dẹ́ni ẹ̀yìn, Ọ̀bàràká ó yá máa ká wọn dà sọ́run.
Àṣẹ.
Torí wípé gírílẹ̀ yàrá bẹ́tu, bẹ́ẹ̀ ni gírílẹ̀ yàrá gbàkùnrin kókókókó là gbọ́mọ onígògó. Gbogbo ọ̀tá Yorùbá Nation, fírí ìbò, ìbò fírí. Ẹnikẹ́ni tó bá ń fira ẹ̀ sọ́fà láti dènà òmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí ìbò, ìbò fírí. Mọ́sọ̀lọ́sì ló ń ṣàtakò òmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí ìbò, ìbò fírí. Ìbá sọkùnrin, ìbá sọbìnrin, ìbá sọba, ìbá ṣèjòyè ló ń ṣàtakò gbígbó òmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí ìbò, ìbò fírí. Àní kọ́ba má ṣèlú ẹ̀, àní kọ́lóṣèlú má ṣòṣèlú, ṣùgbọ́n ọba kọ́ba tàbí jòyè kí jòyè tàbí olóṣèlú kólóṣèlú tó bá sọ wípé òun fẹ́ máa gbé gidina ìran Yorùbá, wípé òun fẹ́ máa dabarú gbígbó òmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí ìbò, ìbò fírí yóò ṣẹlẹ́rìí àwọn ọ̀tá. Ó dilé òdì ọmọ Odùduwà, èpè kórókórókórókóró ó dorí ọ̀tá òmìnira ilẹ̀ Yorùbá. Ṣé bẹ́ẹ̀ tí mọ̀ wípé takẹ́sẹ́ ní ṣe láwùjọ òkú ìjímèrè ńlá?
Àwọn baba ńlá wa sọ wípé ó ń ṣe láwùjọ ọ̀bọ. Dandan ní tàbí dán òmìnira ilẹ̀ Yorùbá, dandan ní kó tó ràn Yorùbá lọ́wọ́.
Àṣẹ.
Agbọ́dúdú ẹ̀yẹ má ké, agbọ́dúdú ẹ̀yẹ má ké. Ọ̀yá, dá mi lóhùn, dá mi lóhùn, sẹ́rẹ̀ mi, dá mi lóhùn.
Àṣẹ.
Agbọ́dúdú.
Ọ̀rọ̀ ni gbogbo wa ti gbọ́ yẹn o. Á dẹ̀ rí bẹ́ẹ̀ o. Àṣẹ á gùn agbára.